Ọmọ gara gara lọ gara bọ̀ kí ló kọ̀ọ̀rọ̀ àwa
I never sell this morning. And you know say I no dey do like that.
Never what?
Okay, you never sell abi? You no get money.
Never sell.
Eh, no wahala now. Omo, e be like say this ororo eh, ó máa wúlò fáwa gan.
Òróró bíi ti báwo? How much una money? Òróró cost now. How much I wan give una?
Be like say you wan make I play film for you.
No, abeg carry, mona carry dey go, mona dey go.
Ọmọ gara ọ̀gá tó sánmọ̀ o.
Yóò mọ̀.
Kìnìún ọ̀gá tọ́lífàsì kan tó fi jọba.
Láòdù ẹ̀.
Ọkàn ní kí ló wà kò kí ń ṣojú o.
Fúfálùmù tán.
Ta ló sọ pé kò pọ̀?
Ó pọ̀. Ọlọ́run. Ọlọ́run ó pọ̀ ṣe léṣe. Ó pọ̀ gan.
Má lọ wá o, ọ̀rọ̀ yóò délé ọba, ọmọ gàrà ló máa parí ẹ̀. Ó bẹ̀rẹ̀ tán, kì í máa ṣeré, kì í máa ṣeré. Ó ṣeré òkè ló jápa, ó ṣeré ọmọ ló jápa, ìyàwó rẹ̀ ló wù ẹ́, mo mọ̀ pọ́ sì máa nà ẹ́. Àkóbá gáfárà, àkóbá gáfárà, àbókí fẹ̀yìn gòrò. Owó èṣe, owó èṣe, ara jábíjábí tó tó bí òtó, alọ́ba fresh, sákàrà màkọ́mẹ̀lẹ̀ ìbàlájúbẹ̀lẹ̀. Ọmọ gara, ọmọ gara, gara lọ gara bọ̀, kí ló kọ̀rọ̀ àwa báyìí, àwa tá a gbéṣẹ́ sórí, ẹ jọ̀wọ́ ó di gòbé, ó ti di gòbé, tó bá di gòbé, má ti wèrè bọ̀, gàgà tó ń gàgà, kẹrẹrẹ má délé mi kẹrẹrẹ, tarara má délé mi tarara, iṣẹ́ tó lọ fà, iṣẹ́ tó yọ gétọ̀. Wọ́n ní kẹ̀kẹ́rù jáde, ẹni tó sùn ẹni kò jí, níwòrò sí wòrò ẹgbàá mi, ọmọ gàrà lọ máa ń jírí, ọmọ gàrà ọ̀gá tó sọmọ, kìnìún ọ̀gá tẹ́líbàǹtì, ṣùgbọ́n wọ́n gbé fún dáadáa, gbé fún.
Sáré ọmọ gàrà transformer fáwọn tí ò ní iná. Sáré àgbà ẹlẹ́ ó pọ̀ ó pọ̀ yẹyẹ ó pọ̀ àlà ẹlẹ́ ó pọ̀ àlà ẹ fi bẹ̀rẹ̀.
Ó pọ̀. Màmú ọmọ gara, ìjayà fáwọn ẹnímì, ìfọ̀kànbalẹ̀ fáwọn tiẹ̀, màmá owó yín ti wà ńlẹ̀ o.
Olówó ti wà ńlẹ̀.
Pẹ̀lú nǹkan àlejò.
Àgbà yìí tiẹ̀ kó tẹ́sífà ìdánù.
Ọmọ Jésù ni wọ.
Ìtorí ẹ̀ ló ṣe tèṣù mọ́lẹ̀.
Òun kò ní fẹ́ má tèṣù mọ́lẹ̀.
Ọmọ ọgbọ́n ni.
Ó mọ ọwọ́ ẹ jẹ́ ká máa lọ.
Báyìí tí ọmọ ẹ máa lọ jáyé lọ jáyé lọ jáyé lọ. Ọmọ ọwọ́ wẹ̀.
Má pọ̀ má pọ̀ àjọ wà lẹ́yìn.
Ọ̀gá ọ̀gá ọ̀gá.
Ó sọ bí owó ọmọ gàràdà ó yá bá wọn.
Kí lẹ fẹ́ rà?
Ọlọ́mọ bá ti yá ẹ jẹ́ ṣá. Ṣùgbọ́n sọ pé ọmọ mi ni ṣé wọ́n kò sójú ni ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ ṣá.
Ọmọ gàrà má bínú jàre, má ṣe bòye tó ọmọ ẹ náà ni ẹ wo sóbì ìyá ẹ àbẹ́gbọ́n ẹ tó ní bídà òun la fẹ́ rí.
Mo fọ́ o.
Ẹ wo nǹkan tẹ bá fẹ́ rà ní kẹ́ sọ, èmi mo wà ṣọ́ọ̀bù, èwo ní ìbéèrè pé ta ló wà ń ṣọ́ọ̀bù.
Ṣáwà lélẹ́yìn bá wí ni tí bá gbá etí ẹ̀, èjì yá ẹ̀, èjì yá ẹ̀, èjì yá ẹ̀ máa dínkù sísìn.
Ọmọ gara, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má bínú. Ìwọ Mọ́rẹ́níkejì àtọkọ́ báyìí ni mo ti ń wẹ̀ bó ṣe ń ṣẹnu belebele sí wọn. Ẹ ìwọ ọmọ yìí, ṣé mi máa ń bẹ́ ẹ wípé kò mojú ẹni tó máa sọ̀rọ̀ sí? Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo máa ṣètò ẹ̀ ń sìn. Ó yá, gbé kí owó fún mi. Bàbá mi gbé kí owó.
Ẹ jẹ́ ní sùúrù, èmi títa jọ látàárọ̀.
Ìwọ ọmọ yìí, o fẹ́ kó bá mi, mi ní jẹ́ òfin tiẹ̀ kó bá mi. Ẹ wo owó yín rèé.
Ẹ ti rí nǹkan tèmi ń sọ ń sìn, mo sọ fún yín, òrò má díẹ̀ ó máa wo di.
Ìyá ẹ̀
Ìyá ẹ̀ tó máa ṣà, ẹ máa bá wí o.
Màá bá wí.
Sórí ọmọ yóò lẹ́kọ̀ọ́, ó yẹ kó kọ́ o. Lẹ́kọ̀ọ́
Káàbọ̀ ẹ lójú bó ṣe wà ẹ.
Máa kọ́ ẹ, máa bá wí.
Ẹ wo ẹ wo ẹ wo, ẹ bọ́ ọmọ yìí sọ̀rọ̀ o, ẹnu ẹ̀ tó ń jó yẹn, ẹ bá sọ̀rọ̀, wọ́n máa ṣe léṣe, ọmọ kékeré ni o.
Ìwọ Mọ́rẹ́níkejì, ọmọ gara ló ń ṣẹnu belebele sí, ṣé bó ọmọ erin ò gbóhùn erin ni ọmọ gara. Ah!
Ṣe ṣúwọ̀n pé ẹ máa lè bá wa halẹ̀ mọ́ àwọn guys yẹn dáadáa? Torí àwọn niggas tí mo sọ yóò wà lọ́wọ́ wọn, they are big yahoo boys. Tó bá dẹ̀ ti gbé wa ní pàrọ̀ bẹ́ẹ̀ bíi change change owó tí ò tó nǹkan ṣáà ló máa fún wa. Èmi dẹ̀ expect pé tí bá ti bá wa halẹ̀ mọ́ wọn báyìí, at least tó kéré jù bíi 500K máa jáde. Bẹ́ẹ̀ni.
500,000.
Yes now.
Okay, tí 500,000 bá jáde, báwo la ṣe fẹ́ pín?
Ah, ìyẹn ló kéré jù, ẹ wo ẹ fìyẹn lẹ̀.
Báwo la ṣe máa pín 500,000? Àwa máa fẹ́yìn ní ₦100,000. Èmi àtọ̀rẹ́ mi dẹ̀ máa mú ₦200,000. Ló bá tán.
Good idea.
Very easy.
Tí bá ń gbọ́ yín dáadáa ń sìn, àwa máa mú 100,000. Ẹ̀yin méjèèjì ẹ máa mú 200,000.
200, yes.
Yeah.
Ok, kò sí wàhálà.
Àwa là ń fara ṣiṣẹ́.
Àti dọ́dọ̀ Emeka tán. Emeka máa yanjú everything, ṣó ti yé yín.
Swale Emeka ọ̀gá tiwa. Boss!
Nna nekwa apples o. Hey, nwanna see apples o. Nekwa apples. Two apple apple. Fresh apples. Apple apple apple. Ma apple akara aka man. Ó mọ ọkàn. Ṣé o mọ̀ pé apple ni Adam jẹ nínú Bíbélì tó fi gbẹ̀ṣẹ̀?
Ah, ọ̀gá mi kò sí rọ́ńbẹ́.
Èmi Emeka gan mo ready láti gbẹ̀ṣẹ̀. Àwọn apple yìí ń wù mí jẹ mẹ́, mo fẹ́ jẹ apple. Fresh apples.
Jíjẹ ló wà fún ọ̀gá mi.
Jíjẹ bíi ti báwo, kí ló ń ṣe ẹ́?
Ṣé kò sí fún ẹ?
Ẹ ń lejú pé Emeka fẹ́ jẹ apple ni.
Àwọn ilé ò lè lejú náà, ṣọmọ aláwọn mímí ká ni, ó pọ̀ náà.
Ẹ má lejú, ẹ má lejú fún Emeka.
Alpha, jẹ́ ká sọ nǹkan tá a bá wá síbí báyìí náà.
Apple tó fresh. Ẹ alpha, alpha.
Ọ̀gá mi, ṣe rí àwọn ẹlẹ́ méjì, àwọn ló sọ pé àwọn fẹ́ rí yín. Torí ẹ ni mo ṣe mú wọn bọ̀ wá bá yín, mi tí ẹ mọ̀ pé mo máa pàdé yín bí báyìí.
Àwọn apples méjì náà fẹ́ rí Emeka.
Ọ̀gá mi na so.
The apples want to see Emeka. Ẹ̀yin ẹ wò, ẹ̀yin apple, ẹ farabalẹ̀. Ṣé rí any problem tó bá gbé yín wá sọ́dọ̀ Emeka, èmi Emeka, I'm a problem solver. Màá sọ problem yẹn, má worry. Apples ni yín mẹ́rin. Ẹ wo, tó bá yẹ pé ká gé orí ni, ìyẹn ló kéré jù. But ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bí táwa yóò wà conducive enough. Ẹ jẹ́ lọ síbi kan ká jókòó ká negotiate, ẹ tẹ̀lé mi.
Ẹ wá sá, kí là ń negotiate? Kí ni kí là ń
Ló kọ̀rọ̀ àwa báyìí, àwa tá a gbéṣẹ́ sórí. Kò pọ̀ létí ẹ̀ àṣẹ, kò máa sanwó kùn sanwó làdá. Kò bá àjọmọ̀ làdá ní, kò bá àjọmọ̀ sàbúrí. Sàbúrí tó ń jáṣẹ́.
Ọmọ gàrà.
Kò bẹ́ẹ̀ náà.
Ọmọ bá wúwo lọ́kàn mi gan-an. Ọlọ́run rẹ̀ ń ṣe dáadáa ń ṣáìdì mi. Èmi kọ́ rò ó pé ká tẹ̀lé àwọn àgbàlagbà. Ipò rẹ̀ níwọ̀n.
Pẹ̀lẹ́ ọmọ náà advice.
Ọlọ́run ọmọ gàrà, mo tẹ̀lé nǹkan tó kò sọ. Ẹ ká ṣe níwọ̀n o. Orí níwọ̀n màmá mi.
Fèmí lẹ̀, nǹkan tí mo mọ̀ ni mò ń ṣe, ẹ kó lọ bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ fọmọ olórí lẹ́jàre. Ẹ wò, ọ̀rọ̀ lọmọ gàrà sọ o.
Àbí nà.
Kò sí kankan nù nǹkan tẹ́yìn sọ yẹn, má jẹ́ ń tàn yín. Owó táwa kan ṣe wà yìí, mẹ̀sáyà àwọn kan làwa gangan ta yìí wà ẹ̀ṣẹ̀ mọ́ ni.
Ọlọ́run, na so now.
Come in. Come, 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 ẹ má bẹ̀rù, ẹ má bọ̀, ẹ má bọ̀. Make una dey come, una dey with Emeka, no problem. Come.
Ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan, ẹ ní sùúrù. Emeka, abeg.
Why you dey beg Emeka? Emeka is calling you. Come here. Why you like? Súnmọ́.
Súnmọ́ bàbá.
Olórí ibùkún lélẹ́yìn. Are you a virgin? Are you a virgin? Ìwọ olóṣèlú dẹ̀ ń bẹ̀ mí, o dẹ̀ ń bẹ̀ mí. Ẹni tó bá dé tó ń bẹ̀ mí báyìí sí, á rò pé bí mo fẹ́ ṣe nǹkan burúkú. Ìwọ kan level ẹ̀ ti jòlóṣo lọ. Sórí obìnrin tó bá ti ń bá ọkùnrin bíi márùn-ún mẹ́fà sùn lélẹ̀, level ẹ̀ ti jòlóṣo lọ. Ṣòlóṣòlò ni ẹ. You are a ṣòlóṣòlò. Ṣòlóṣòlò ni ẹ náà. Ṣèbí náà àdúgbò náà lájọ wà. Tẹ́ ń jáde lójoojúmọ́, tẹ́ ń gbé oríṣiríṣi mọ́tò máa ń gbé yín, ẹ kúrò lálẹ́, ẹ dé láàárọ̀. Has Emeka disturbed you before? Ṣé fún Emeka jẹrí ni? Oh, you think Emeka is a wood? Is Emeka a wood? Owó ẹ fẹ́ Emeka. Nǹkan náà ẹ fẹ́ Emeka. O kọ́ de beg Emeka. O ṣe bẹ Emeka, ṣé olórí burúkú lè Emeka ni? Ṣé o fi pé wèrè lè Emeka ni?
Ibi our guy, abeg.
Hey! Hey! Look me, look me well well. Ṣé bí ṣe wà yìí? Mo ò mọ̀ purọ́, mo ò mọ̀ jalè, rape nìkan mo mọ̀ rape. Nítorí làwọn èèyàn fi like mi. Wá!
Súnmọ́ bàbá sẹ́.
Sọ́rí bó ṣe wà yìí, bó ṣe wà yìí. Make I tell you, kò sí kankan bẹ́ẹ̀, you know hard. O ti understand kan tó kàn wáyé pé mo fẹ́ jẹ, máa jẹ gan o, máa jẹ gan. Nítorí mo ò nádàá jẹ, àwọn tèmi náà máa jẹ ń bẹ̀. But èmi ni máa jẹ jù.
So. Ẹ kò sí wèrè gbà ẹ ká mú nǹkan àbí.
Ẹ bá mi o, ọmọ gàdá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ̀yin ni mo wá wà. Àdúgbò ilé mi náà ń gbé, ó yẹ kẹ́ mọ̀ mí.
Ẹ jọ̀ọ́, Emeka ti mú kejì mi, ó fẹ́ rape ẹ̀ ni.
Ṣé ọ̀pẹ̀ Emeka fẹ́ rape?
Emeka ní sẹ́, mo dá wọn dáadáa.
Màá lọ ń ṣe ojú Ọlọ́run òtó ni màá lọ. Ẹ̀yin guys, màá lọ ń tiẹ̀ sẹ́. Màá lọ.
Máa lọ, ìwọ ní bẹ̀rẹ̀ máa lọ.
Ọ̀rọ̀ rẹ́pù lélẹ́yìn ní rẹ́pù rẹ́pù o, ẹ̀rọ jáde.
Máa farabalẹ̀ jẹ́ wọ́n lọ́dẹ̀ farabalẹ̀ gbádùn ẹ̀. Ṣọ́gbọ́n mi.
Ah, Emeka.
You dey hear Emeka?
Yeah.
You hear Emeka talk?
Emeka, jẹ́ ká lọ sóòtẹ́ẹ̀lì bíbá ẹ̀ ti dọ̀tí.
Báwo o ti ṣe àwọn èrìṣà? Kọ́ gbé lọ sótẹ̀. Máa ń bínú o, tí bá lọ para tí mo lọ sí fìlà dànù lásán, màá jẹ́ bí láyàn ni. Mo ti para tó nìyẹn o. Má lọ ṣe bí olórí burúkú o.
Come here. Come here. Come here. Come, come. Come here. Come here. Hey, wo mi, wo mi.
Ọmọ gara, ọmọ gara, gara lọ gara bọ̀, kí ló kọrú àwa báyìí, àwa tá a gbéṣẹ́ sórí. Kò pọ̀ létí ẹ̀ àṣẹ, kò máa sanwó kò sanwó làdá, kò bá àjọmọ̀ làdá ní, kò bá àjọmọ̀ sàbúrì.
Àlejò ńlá lèmi ká gbà lédi o.
Wà bàbá yẹn rí ẹ.
Pẹ̀lẹ́.
Ọmọ gara, ó ga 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 ga, ó wà ra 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 ra. Olórí oko fọ́wọ́n tiẹ̀.
Já padà. Olórí oko for everybody, ó fẹ́ o kọ̀, olórí oko rèé ń gbogbo agbègbè yìí ló ṣe yẹ.
Ọmọ bá gbọ́ mi, ó ti yẹ, ó ti yẹ, ìwòrò sí wòrò, agbègbè ságbègbè, ó ti yẹ, street, ìlú, federal, Nàìjíríà gangan, ọmọ gàá ló wà ń bẹ, ó ti yẹ.
Junction to junction, ọmọ gara náà ń sọ.
Ó ṣáà ti yí ẹ ìjọba tuntun tó ń sọ ọmọ gara, ṣó pọ̀ létí ẹ bẹ́ẹ̀ yẹn, international level.
Ọmọ gara ò ga tó sánmọ̀ o. Kìnìún ò rẹ̀ ga tẹ́lifíà kan tó fi jọba o. Inú ni gíràn wà kò kí ń ṣojú o. Ta ló sọ pé kò pọ̀? Ó pọ̀. Ìmọ̀ ń ṣeré, ta ló sọ pé kò pọ̀? Ó pọ̀. Ó ṣe dànù. Ọ̀gbẹ́ni Emeka, ọmọ tó wà lágòdù ẹ̀ tó fẹ́ rape yẹn bá mi mú síta.
Bàbá.
Ah, eléyìí ké síta ni ṣá.
Emeka this, Emeka that. Emeka popular o.
Ah, popular die.
Ṣé Emeka ò ní jáde fún House of Assembly báyìí? Máa win o.
Bàbá ẹ máa wọlé, gbogbo wọn ló máa dìbò fún yín.
Wọ́n máa pè mí lọ́nà rẹ̀ Emeka. Ọmọ mi máa rí funfun nẹ́nẹ́ o. Ọmọ olè ń sọ ń pa ẹ̀.
Wà á kí ló ń pa ẹ́ ń gbé, wọ́n bá ẹ sọ̀rọ̀ ń sìn, òun ké, olóhùn rẹ́rìn. Wò ó jàre ọmọ gara, jẹ́ káwa máa lọ. Àwọn eléyìí máa ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán. Bó wá jẹ́ kí mi sọ nǹkan kan fún ẹ Emeka tó ṣe wà yìí, tó bá mẹ́ẹ̀nì jẹ̀ṣà, ẹlẹ́dàá ń gbọ́ ò lè mọ́là jẹ.
Ajé àti ọjọ́ ta ṣó ń gbọ́, a bá padà lọ rí ọmọ ẹlẹ yẹn tó bá lọ já wa tán, níbo ṣe kí ni kò gbà róńdì o, aláàkú àtàwà láì ọmọ padà ní problem pẹ̀lú wa, ṣó yí ẹ ọmọ padà ní problem.
Emeka, bá mi mọ́mọ́ ẹ síta.
Like play like play. Emeka don popular o. Emeka go tiẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀ ti campaign fún Emeka.
Àwọn olùmọ̀ á kàn pé fún ya ẹ̀.
Honourable Emeka, mo ti win election already. Ẹ̀yin ti campaign fún mi, ó ga jù. Up Emeka.
Abuja straight, my brother.
Ẹ wá ayé ibẹ̀ bàjẹ́, ṣé ẹ mú wa ṣeré ni? Ṣáwá ń yẹn ni? Kí ló wá kan rú àwọn pẹ̀lú òṣì tẹ́ ń bá wa ṣe yìí sí?
Pẹ̀lú ẹ ọmọ tó mọ̀rọ̀ sọ, Emeka wá jẹ́ kí n sọ kíní kan fún ẹ o. Wò ó ti bá padà gẹ́ẹ̀tì wípé o rape ọmọ yẹn, máa jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ju pátá rí ojú rò rí o. Kíran dẹ̀ ju kíran lọ.
Kò yẹ o, ní tèmi ká ló nà o.
Ó pọ̀ o. Ee, ẹ kà máa ká wa.
We no dey kawa o. That kawa wey you say make we dey kawa, e no sweet my soul at all. Wá mi ò trust báyìí o. Ògbólógbò rapist ni má nìyí mẹ́. Jẹ́ ká wọnú bí ká search everywhere. Ṣé ilé dà wá dúró?
Ilẹ̀ kíran ju kíran lọ. Ẹ nà o.
Emeka, your head no dey there at all.
Emeka.
Orogbo ti jẹ́ lọ àbí. Orogbo ti jẹ́ lọ àbí. Má wọrí mo máa fi ojú.
I like you.
Nọ́mbà yà ṣe.
Ọmọ tó wọ white yẹn fún mi nọ́mbà ẹ̀.
Ẹ̀yin náà mú nọ́mbà lẹ̀.
Ó lọ gbà lọ́wọ́ ìyá ó dà kó lórí ibùkún ṣé ẹ mú wa ṣeré ni ẹ fi wá tì.
Báyọ̀ wá wọ́n lójú ẹ̀ tutù báyìí. Ó ga o. Ah, but on a very serious note, ṣebí wọ́n ní tálájò bá rájò ẹ ọjọ́ kan máa padà wálé.
Sure.
Kí ló wá dé o? Tálájò tí ẹ fẹ́ gbé sájò. Ah, ó ti parí studies ẹ, ó ti ṣe everything tán, kí ló tó padà wá Nàìjíríà? Èmi nìkan daddy máa ń rí, daddy ti fi kọ́ ọ̀pá mi. Wọ́n máa pè mí every time. Ọmọ mi bó ló wà? Tí máa ń bí iṣẹ́, wọ́n máa pè mí kí wọ́n lé. You get? I can't turn your room to my room.
Anyway, ọ̀rẹ́, normal thing náà ló ń ṣe.
Family kan náà ni wá. Ìgbà tí mo ṣe tán Ghana o, mo kàn tún padà mọ́ ọ Ghana ni o. Anyway, mo try láti ṣe àwọn business kéékèèké kan ni, but ìgbà tí mo yanjú ẹ̀ náà ni mo ní kí n máa bọ̀ wálé. At least mo ṣáà ti wà lára ǹdí nísìn.
Ẹ̀yin gangan lẹ máa jẹ́ káwọn Ghana fipá wọn ní one better economy.
Ghana dá ọ, máa ká parọ́ fúnra wa.
But Nàìjíríà náà dà.
Láì kíláàpù.
Ọmọ gara.
Kíláàpù.
Mo wà okay.
Mánéjà ńkọ́? Kò tí fún mi salary lóṣù yìí. Àbúrò ni mánéjà bí ń sìn.
Irọ́, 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 mo níṣẹ́ tèmi, a well defined job.
Pẹ̀lẹ́, fine job. Mánéjà dà?
Ẹ ó ti wọ VVIP.
VIP.
VIP la wà, VVIP ló ń ó ti wọ bẹ̀.
VIP tí ẹ náà ṣe bí àwọn èèyàn gidi. Ṣáàrù.
Which level be this? Ta lélẹ̀? O kò fọ́ ní wo bóyá Jacob gbà lọ́wọ́ ẹ̀.
Má láòdẹ o, bó ṣe wà yẹn, ó lè jẹ́ kó wá fa wàhálà ni o. Every blessed month ló máa wá bí tó máa wá gbowó. I'm very sure àwọn boys tó máa wà ń ta, wọ́n máa tó 50. Wo jáì tí fóònù bí wọ́n fẹ́ fa wàhálà ni o, because tí ò bá rí tó 200K gbà ń bíbá ilé ni, ìjọ̀gbọ̀n nìyẹn o. Jálọ jálọ.
Ẹ wò ó, ẹ mẹ́jà tanra wa, gbà lánàá gbà lẹ́yìn ní bójú ò bá fọ́ balùbalù ní ó mọ̀ wò. Sẹ́rí eléyìí tí ọmọ gara tó wà sọ̀rọ̀ ẹ̀ di òrìṣà kúnlẹ̀ bọ sí gbogbo agbègbè. Ẹ wò, ẹ jẹ́ ká wà kàn ṣe sí o.
Torí ìkànsùn kan kó dùn mí jù o, àfi bí ẹni kó ń lo oògùn fún yẹn láńlọ́ọ̀dù àdúgbò èèwà sẹ́ni kó lè gbéná wojú ẹkùn rẹ̀.
Ó yẹ kọ́ ọmọ gàrá dèèyàn burúkú lójú yín. Kò ṣe ní dèèyàn burúkú lójú yín nígbà tó yẹ pé kò jẹ́ kí ẹ sọ àwa obìnrin di ẹrú. Ó máa dèèyàn burúkú.
Omogara is our savior. No matter what she does, we are cool with her.
Exactly. Period.
Ṣebí nígbà tí Ọmọgara take over ní gbogbo àwọn rapist ìlú yìí ni wọ́n dínkù. To hell with haters and rapists.
Yèsè ṣiṣẹ́ bá gbé kéèsè lẹ́gbẹ̀ẹ́ náà.
Ẹ fi wálẹ̀, jẹ́ ká gbé yín.
Máa dàn lò. Ìwọ ń pariwo saviour lẹ́ẹ̀kan, saviour kọ́, Yusuf ni. For your information o, àwọn landlord wọn ti ṣe meeting láìpẹ́, wọ́n bá wàá gbé ọmọ gara ní àti Àbújá, àwọ̀ lọ nìyẹn o.
Láyé láyé, wọn ò ní gbé níbo, a wà lẹ́yìn ọmọ gara. Wọn ò ní gbé lọ anywhere.
Ó ga o. Emeka this, Emeka that. Wetin Emeka do them? Emeka. But ẹ jẹ́ àgbàgbé yẹn náà. Mo fẹ́ sọ nǹkan fẹ́yìn guys. Sherry, tí èèyàn bá nù street, ó yàtọ̀ sí mo máa ń wá sí street o. Let me explain. Street yẹn ṣe pé ó ń bá yẹ ẹ gbé. Then once in a while, mo máa ń ga pẹ̀lú àwọn boys, wà á padà sílé. Àwọn ìyá fún ẹ ní, wọ́n fún ẹ ní breakfast, wọ́n fún ẹ ní lunch, wọ́n fún ẹ ní dinner, wọ́n ní ìwọ street boy. No. The true definition of street is this. Ìwọ tó wò, tó dẹ̀ tó sọ fún ẹ pé mo ti tó ọkùnrin, I'm a man on my own. Ó dẹ̀ kúrò ní comfort zone ẹ, ó bẹ̀rẹ̀ sí máa sùn under bridge, wọ́n sùn sínú trailer, wọ́n bá wọn rọ́gẹ̀dẹ̀ anyhow. That is street. Now, based on street orientation, fún ẹni tó bá ní true street orientation, sórí ẹni tọ́lọ́run bá yàn, person wey God ordain, a true street person wey be real street go know. And when you know person tí Ọlọ́run ordain fúnra ẹ̀, wọ́n check ìròyìn ọ̀bẹ yẹn o. Tó bá check ìròyìn ọ̀bẹ yẹn, Ọlọ́run ló ń check nìyẹn o. And nobody can check God. Hmm? Kí ni mo ń try láti sọ? Ṣe rí ọmọ gara yẹn, mo ti size ẹ as a street born, as a street man. Ọlọ́run ló fún un, Ọlọ́run ló ordain gẹ̀ yẹn. Ẹ má jà check ẹ.
Bàbá, inú bàbá. Bọ̀ ń gún wa garagara bàbá. Gàlégàlé ọmọ gara ti ń pọ̀ jù. Why she go come our base tó máa fọwọ́ lálẹ́ wò fún wa bàbá?
Bobo, who are you know? Baba, make we check am. Emeka, boss, make we check am.
Ẹ bàbá, nǹkan tó yẹ ká ṣe fún náà.
Maybe na you God ordain, maybe na she God ordain. When we meet, we go know now.
Ẹ bó ṣe yẹ kó rí nìyẹn.
Make we collide.
See, Emeka no be fool o. Emeka fit be rapist, but Emeka no be fool. Like say God ordain Emeka, Emeka fúnra ẹ̀ máa wọ pé Ọlọ́run ordain mi. God no ordain Emeka o. Mo ti wà street street. Látàyè Túndé Babalọ́lá, mo mọ̀ pé ẹni mẹ́ni tó pè bẹ́ẹ̀. Ṣọlá ẹni tí mo ń sọ yìí, first time tó máa snatch phone ní Nàìjíríà, wọn ló snatch ẹ̀. Ìgbà tó dẹ̀ snatch phone mi, ẹ̀mí ló fún. Yeah. Àwọn alábẹ̀rẹ̀ pé snatching. Understand? So tí bá ń sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Guys, you see this girl in question, Omogara, mo will allow the sleeping dog may lie. Based on my street experience, when time reach to fight, when time reach to check her, when time reach to do anything, Emeka go know. Now you hear me? But for now, ẹ jẹ́ àmọ́tí ká gbàgbé ọ̀rọ̀ gẹ́ yẹn. Emeka has spoken. Ṣé ń gbọ́ mi?
Okay, boss.
Cheers.
Ẹ dá mi lóhùn jàre. Ah.
Ní bóyá ń ṣe mí.
Ẹ ṣe yín báwọn, ṣé kí n lọ bá yín gẹ̀ẹ́tì oògùn malaria?
Oògùn malaria bíi ti báwo? Àní mo ní mo fẹ́ Kawasaki.
Kawasaki. Ẹ wo nǹkan tẹ̀ ń sọ yé mi jàre.
Kò sí nǹkan tó máa sọ tó máa yí ẹ. Mo ní mo fẹ́ gbé logo sí làgà, mo fẹ́ dami ara, mo fẹ́ wọlé jáde.
Báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ ṣáà mọ̀ pé mò ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ẹ̀yin gbọ́ngàn dẹ̀lẹ́ fún mi lówó tí mo fi ra páàdì lánàá, so kí lẹ̀ ń sọ?
Màá nù màá dẹ̀ ṣe tí màá ṣe.
Ẹ ṣe lè kí ẹ máa sọ̀rọ̀ dọ̀tí báyìí, ẹ máa nu kí ni? Ẹ wo mi láìkẹ́ ẹ o, mi láìkẹ́ ẹ o, irú eré wo nìyẹn náà?
Mo ṣáà lè bá mi ra nǹkan wọ̀.
Tẹ́ ẹ bá ní pẹ́, ẹ dá mi lóhùn, afaṣọ mi. Ẹ dá mi lóhùn o.
Orí ẹ yí. Ẹ̀hún náà ajá orí ẹ ti yí náà, ó dà kó rí ẹ yí. Ẹ láì gentleman, ṣé tí bá kọ́ kọ́ ẹ lọ́sùn tí mo kọ́ ẹ tán. Ṣé o dàgbà pé kò sí ẹ tó máa bèrè ẹ lọ́wọ́ mi? Ìyàwó sàárà ni ẹ.
Ẹ jẹ́ má gùn torí Ọlọ́run, máa wọlé, máa wọlé. Ẹ má bẹ kúrò náà, ẹ kọ́kọ́ má bẹ kúrò.
Máa wọlé, kò sí táì. Máa fún ẹ títí, máa wọlé.
Ẹ má kún, ẹ má kún.
Báyìí mo kọ́kọ́ fọ́ straight. Nọ̀fẹ́lẹ́ ìhòòhò ọmọlúàbí. Ṣó ti nà án? Bra o ti bọ́ bra, mo rí pátá ẹ o. Half pant ló bọ́, button full. In full pant remover.
Ẹ má bọ̀, mo ti bọ̀.
Ṣé wọ́n ló bọ́? Okay.
Múnà fọkànbalẹ̀, mo ní o máa fọ ọkàn ẹ balẹ̀. Ṣòrí nǹkan tó bá wá ìrọ̀rùn ló máa bá dé. Jẹ́mi bá ti gbọ́ nǹkan tó bá bọ́ ọmọ gàá sọ, òun ló máa gbọ́. Ṣe báyìí tó àyè tó fẹ́ máa ti ta Indomie àti toast bread lòún need.
Àyè yẹn náà kúkú ni mo fẹ́ máa tán ní kí lè máa dín toast bread, àmọ́ mo mọ̀ pé mi lè wá sí ìbá kí n kàn máa tẹ̀lé bàṣàbàṣà. Mo nídìí approval ọmọ gara nǹkan tí mo fi wá bá ẹ nìyẹn kó bá mi bá sọ̀rọ̀.
Wo owó tó sọ yìí, ó ti bọ́ sí ọrùn Ọlọ́run ẹlẹ́dàá. Ó kàn jẹ́ pé ọ̀nà tó máa fi tètè yá ní pé kíní tó máa ń gbé kiri yìí náà jẹ́ kí n jẹ́ bí alábàárò kí n máa bẹ́ẹ̀ mú kó má dàbí ẹrù.
Wo, forget, I no be small girl for street. Àjọ wà ní street náà ni. Ah, tó bá ti ṣe nǹkan tí mo fẹ́, mímu ló wà fún, máa fi sú ẹ, wàá mú máa táyà, wàá fi rọrin dáràn, so má worry.
Mímu ló wà fún egbò wa ṣiṣẹ́ tẹ́lẹ̀ náà lè rán mi tí mo ò ní jẹ́.
Really?
Ṣe báyè ló nídìí?
Àyè ni.
Àyè.
Ẹ̀hún náà ni.
Fọkànbalẹ̀. Mo mọ yẹn ká déhùn wá yẹ o.
Kò ní yẹ.
Kò ní di pé ó máa dìgbà máa fọ́gò pápá tá ń di ara wa o.
Worry, kò ní yẹ.
Àtàbí káńtà síbi ẹ lè yọ káńtà o.
Gbàgbé, má worry, ṣáà bá mi ṣe tèmi, bá mi ṣe yẹn.
Gbé máa mú kínní. Ìlérí mi máa bọ́ sí mú ṣẹ.
Wàá mú má.
Agba, who say no government? Baba, I no go lie for my face, na God you be o. I no go lie for you.
Rinze.
Baba.
Rinze.
Aloya o.
I like you. Mo like ẹ bàjẹ́ bàjẹ́, Rinze, Ọlọ́run.
Aloya.
Ah, Emeka, wetin you fit do make Rinze know say you like am? Kí ló lè ṣe fún Arinze nsìnsìn kó má gbó kóhun jẹ? Arinze.
Baba.
You see this gbogbo area? Na God I be o.
Na so dem no go tell.
Nǹkan tí Emeka bá fẹ́ ló máa fẹ́ o.
Na so.
Dey see am.
Aji.
So based on that, ẹni ọmọ ní gbogbo area yìí tó bá ti náwó sí, ó ti di tiẹ̀. Na your own.
Na so.
Tí bá bínú, if Emeka vex, I will give you 10 girls.
Ah.
Wàá ṣe 10 sum. 10 sum. But Rinze, kí tó fún ẹ lọ́mọ, màá test ọmọ yẹn o. Kó má lọ jẹ́ pé yamayama mo fún ẹ o. Kó má lọ kó yamayama, ó ti yẹ.
Sálẹ̀ chairman.
Ah, para.
Bàbá náyà kan sí o.
Eh, okay. Rinze, Màá rí ẹ later.
No wahala, baba.
Gbáyìí. Rinze. Rinze. Ẹ jókòó, ẹ jókòó.
Baba, my friend be this o, J-boy, J-boy, and my girlfriend be this.
Huh?
Wọ́n náà sọ̀rọ̀ ṣọ́ gbàgbé ẹsẹ̀ lẹ́nu.
Ah, Baba Tuale, Tuale, Baba. As Para don talk, na my babe be this. So, Anika wa rí yín, so that ma feel safe. Nítorí ẹ̀rù máa ń bà kò kí lè wo àwọn sexy dress wọn yẹn, ó yẹ yín bàbá, so Anika wa rí yín so that ó máa wà.
Ah ah. Sórí mi rí ṣé mo rí ẹ rí? Ṣorún mi rí ṣé mo rún ẹ rí? Ọmọ girl feel free wọ sexy. Ṣé bó ṣe wùn ẹ wọ swimming trunk? Màá tún advice ẹ máa wọ pátápátá ò tà mọ́. Feel free kí ló wà nù ẹ? Ṣé bó ṣe wùn ẹ? Ah ah, kí ló ń sọ yìí?
Bàbá, mo lè free free, but ẹ jẹ́ kí boyfriend mi settle yín. Because mo mọyì àwọn ọ̀rẹ́ mi tẹ̀sí.
Títí rape àbí?
No, no.
Títí rape.
No, no, no. And as you can see, I'm a lover girl. Just me and my boo.
Ẹ kò sí wèrè. Ó ti yé mi. Ẹ wá rí Emeka láti fún mi lówó kí n má rape girlfriend ẹ. Àbí?
Something like that.
Something like that. Ẹ kò ń ṣe problem. Èló ló bá dé? How much? Èló?
Àwa náà, àwa pẹ̀lú.
Èló wà ń bẹ̀?
Na 50K, 50K.
50K na money. Èyí tí ló ń sọ yìí, 50K owó ńlá ni. Wá mo wà mo jẹ́ nǹkan tó yẹ pé mo like n purọ́ o. J-boy àbí? J-boy. 50K yìí ṣé fún girlfriend ẹ nìkan ni àbí àwọn ará ilé àbí family?
Fóònù nìkan ni o.
Fóònù nìkan ni. Sórí why tí mo fi béèrè o, I'm a very straightforward person o. Emeka òun purọ́, Emeka òun jalè. Rape nìkan lèmeka máa ń rape.
Sórí nǹkan tó ṣe ń sìn, sórí dà kí n tó dà, sórí kò jẹ́ kí n dà.
Dàkọ́ dání. Torí kò tọ́ra mi àbí? Torí kò tọ́ra mi àbí? Wà á rí kó máa ṣe fún ẹ. Àgbáyé òṣì.
Ah!
Àgbáyé burúkú.
Èmi wàá rí.
Mo ní dà fún ẹ.
Ah! Dà kí n tó dà, sórí nǹkan tó fà sí, sórí ń sìn.
Dọ́tà mi, kí ló ṣẹlẹ̀?
Ló ṣẹlẹ̀.
Ẹ́ dọ́tà mi, kí ló wá bọ̀ ẹ̀jẹ̀ lélẹ́yìn náà?
Boyfriend mi, bọ̀bọ̀ tí mò ń gbé lọ́dọ̀ yẹn ni.
Kí ló wá ṣe fún ẹ?
Ó rape mi.
Rape! Ó rape dọ́tà tèmi.
Ó rape ẹ̀. Bàbá wò kí n kọ́ lélẹ́yìí. Wo múnà ìwọ jókòó bẹ́ẹ̀ yẹn, ó ti yẹ. Àwa ń bọ̀, ó ti yẹ.
Ẹ wá jókòó báyìí. Jókòó báyìí. Ọ̀rọ̀ rape náà sọ yìí.
Ẹ̀gbọ́n, nǹkan tẹ́ ẹ ṣe fọ́mọ yẹn ò dáa. Adúrú tọmọ yẹn ṣe nífẹ̀ẹ́ yín tó kò dáa.
Láì bóyá sọ̀rọ̀ pé kìnnì kan ọmọdé pé kò níran kò lẹ́bí kò lẹ́ni tí èmi mo káàbọ̀ ẹ̀ sílé, so kò yẹ kí n níṣù máa fẹ́ wọlé jáde anytime lẹ́yìn kí n lè bá ṣe anything, property mi ni.
Ẹ̀yin fúnra yín lẹ sọ̀rọ̀ yìí pé ọmọ yín ṣe menstruation.
Wọ́n ṣe menstruation kí wọ́n ní menstruation kúrò tí wọ́n dẹ̀ máa wọlé sínú ẹ̀ mi láì bóyá ṣe náà.
Kò dáa.
Ọmọ gara ọ̀gá tó sọ́mọ̀ o.
Ìrìwọ́ ọ̀gá tẹ́lí bá ti wọ́n tó lọ bá.
Ọkàn ní gíràn wà kò ṣojú o.
Ta ló sọ pé kò pọ̀?
Ó pọ̀.
Kò pọ̀ kẹ̀.
Ó pọ̀ sẹ́. Kò ní da fún ìyá ẹ̀. Ògúndé máa pa ẹ̀ ní. Àrà máa bá mi pa ẹ̀ ní. Ọlọ́mọ àbọ̀nà lú ẹ̀ jẹ́ yìí. Ìyá ẹ̀ nígbà tó fẹ́ tó sí ọmọ yẹn. Ó ṣe bí ẹ̀dìyẹ gbólóbà tó fẹ́ bà. Ìyá ẹ̀ ọwọ́ ẹ̀ wá bà tó ń sin wá sọ di punching bag. Ó mọ̀ pé ó fẹ́ jà lọ lọ face Anthony Joshua bí. Kò sí wàhálà. Èmi ẹ̀ máa fi ẹ́ ṣe scapegoat fáwọn tí ò wà responsible bí ọkùnrin tiẹ̀. Ó yẹ bógo mẹ́ta lórí mi.
Ọmọ gà báyìí bá kó wa, wọ́n máa jẹ méjì tó.
Kọ́kọ́ tó kù lọ́lẹ̀.
Ọmọ gà wá lè kó lọlẹ̀. Ṣé o ní jẹ́ kí n play lead fíìmù bọ̀bọ̀ yà sẹ́mi tí wáyà bàbá ẹ̀ sílẹ̀?
Ẹ jọ̀wọ́ ó di gòbè.
Ó trust mi rí àbí.
Gòbè. Tó bá di gòbè, máa ti wèrè bọ̀.
Ọlọ́mọ sọ pé.
Gàgà tó àgàgà.
Nígbà.
Ẹ calm down, ẹ máa ní sùúrù. Ẹ máa rọra sẹ́ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù sẹ́ ẹ̀.
Kí ni?
Àní kẹ́ máa ní sùúrù, ẹ máa rọra sẹ́ ẹ sí mẹ́jọ. Ẹ ká máa lọ.
Ká máa lọ.
Ẹ ká máa lọ sẹ́ ẹ̀.
Ká máa lọ.
Ọ̀gbẹ́ni, dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀, kó lè dúpẹ́ lọ́wọ́ áńgẹ́lì tọ́lọ́run ṣẹ̀ bọ̀ tí wò ó. Mo súgbẹ́jọ́ ẹ̀ síwájú, ẹ ká máa ká wà.
Wọ́n ní ìyá ìwà nùkú là ń gbóná.
Ẹ ká máa lọ sẹ́ ẹ̀.
Ká máa lọ àbí.
Ẹ ká máa lọ.
Ká máa lọ. Wọ́n ní ká máa lọ. Wọ́n tún ní ká máa lọ.
A máa fi dá.
Ká máa lọ. Wọ́n tún ní ká máa lọ. Máa bójú ẹ̀ jẹ́. Ká máa lọ àbí. Ó sì máa mú ẹ o. Mo ń wá ẹ̀kọ́ bó ṣe wà yẹn.
Sorry, uncle. Ah, no, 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 it's okay.
Lọ́wọ́ yín sá o, sincerely speaking, Ọlọ́run ló ní pé kẹ́kọ̀ọ́ show face. Bí ọmọ gara ṣe rójú yín báyìí ló kọ̀ ló free mi ni sá, ẹ ṣe púpọ̀ sá.
Ok. Ẹ jọ, ṣé ẹ ṣe ṣá?
Mi ò ní much more, Ọlọ́run ló ní kẹ́kọ̀ọ́ àbíà ẹ. Ọlọ́run ló ní kẹ́ ṣó, ẹ ṣe púpọ̀ sá.
Ẹ jọ, kí ni nǹkan tí ẹ̀yin gangan ṣe?
Iṣẹ́ ní tí iṣẹ́ wàhálà ọmọ gara bó ṣe rí nìyẹn.
Ẹ ṣe nǹkan kan?
Kẹrí mo kàn ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run tún yín ni sá. Sincerely sá, ẹ ṣe púpọ̀ sá.
So ẹ ṣe nǹkan kan mọ́kàn náà yìí?
Àtọ̀ àtọ̀ ìjọ̀gbọ̀n ìṣeré ládùúgbò yìí nìyẹn. Àtọ̀, ẹ ṣe púpọ̀ sá.
Alright, mo advice bóyá kẹ́ ẹ wọnú ilé, kẹ́ tilẹ̀kùn yín mọ́rí, kọ́ máa tún lọ padà wá. Peace out.
Ẹ ṣe púpọ̀ sá, ẹ ṣe púpọ̀ sá.
Torí Ọlọ́run, mo tún bẹ̀yìn látàrọ ẹ̀gbọ́n, ẹjọ́ ṣé ìrántí mi mọ́ ní ẹjọ́ torí Ọlọ́run.
Mo rántí ẹ, mo rántí ẹ bàjẹ́ bàjẹ́. See, Emeka no dey forget anything o. Ṣebí wọ́n ní boyfriend ẹ fún mi 50,000 tó ní kí n máa protect ẹ? Mo rántí. Oṣù wa ń gbọ̀n báyìí. Fara burúkú balẹ̀ jàre. Kí ló ń ṣe ẹ? Ṣé mo fẹ́ ṣe ju three rounds lọ ni? Wo, mo fẹ́ aṣọ ẹni kankan, má bẹ̀rù. Ṣòro bá ti parí pẹ̀lú ẹ, when I finish with you, tí ọkọ ẹ àbí boyfriend ẹ tó nǹkan bá rí mi, á ní, "Emeka, well done, sir." Fara burúkú balẹ̀ mẹ́ three rounds àṣàrẹ́ ṣe tán sí sí.
Aláyé mélòó wojú ẹ̀ Emeka, iṣẹ́ tí mo ń wo yìí, iṣẹ́ yìí máa cast gan. Ọlọ́run tálámúbalẹ̀ lọ blow. Bàbá kọ́ máa lọ, kọ́ máa dígbọ́ máa lọ fún mi níwèé lé pé kí n jáde mi dẹ̀ níbo mi ti máa aláyé tó á lè wá.
Aláà máa blow sórí ìyá ẹ, olórí burúkú yẹn ní ìdán. Wèrè ní ẹ ní. Quick notice burúkú wo ló ń sọ? Yàrá wèrè náà wo ló ń sọ pa ẹ̀? Tó bá máa wo yàrá yìí, tó bá ń sanwó yàrá yìí, mo sọ pé lóṣù ó lè jẹ́ pé 18 ló ń sọ. Wèrè ní ẹni. Tó bá dẹ̀ fún ẹ quick notice, máa fún ẹ níbi tó máa wá gbé. Mo lè fún ẹ lọ́dà bridge, mo lè fún ẹ nínú trailer kó máa sùn, mo lè fún ẹ ní ṣọ́ọ̀bù ọba bàbá kó máa sùn. Òfin máa fi pa ni. Ìjọ no, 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 ìdè ìsèpé ká pa.
Aláyé no be so, mi kò mí lè wojú aláyé tó á lè kò yẹ pé bóyá orí bẹ́ẹ̀ yẹn.
Ìjọ bọ́tà jọ bọ́tà kì í sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Nǹkan tó ju 20 minutes lọ. Ìjọba yẹn bínú sí ẹ o.
Tuale o.
I'll vex for you.
Tuale o.
Olórí burúkú ni wọ́n ni. This way. This way.
Àwa tá a gbéṣẹ́ sórí, ẹ jọ̀wọ́, ó di gòbé. Ó ti di gòbé. Tó bá di gòbé, má ti wèrè bọ̀. Gàgà tó àgàgà.
Aláìṣẹ̀ ti gbàgbé ni mo mú Bra yìí wá náà. Ó dẹ̀ sanwó rúbọ kí wọ́n lè bá protect ọmọ ẹ̀lẹ́, àmọ́ ọmọ ẹ̀lẹ́ náà lè rape lánàá. Òun lè gbà lóúnjẹ ẹ̀kọ́ yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà, ó ti cast. Gbogbo ìlú ti gbọ́, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà.
But I say you know say you no do well, sha. You no do well. I no like am. I no like am at all. Mo ti fi Kesari for Kesari, kò yẹ kó tún máa jà mí náà, ẹ̀gbọ́n. Bro, no be say we dey fear you, bro. Na respect we just dey respect you. Say rape na better thing. Why you go rape my babe after I don even pay you? We don't give her money.
Baba, calm Baba, calm
We give you money now. And you come dey be like say, bro, no, we don't see. We no be say we dey fear you. Na respect we just respect you.
Baba, calm down. Baba, you sef talk something. I no dey talk anything ni.
God go punish two of una. Ẹ yá wèrè ni. Dem dey sleep with your mama, you dey go pick. You wan know your mama colour? Wọ́n bá yẹn sọ lọ́n yọjú. O fẹ́ wọn colour mọ́ mi ẹ̀ ni. Olórí burúkú lọ́rọ̀ eléyìí ni. Ẹgbọ́n mi o.
Bros, we no dey fear you.
Èkó kéré o, èrònú ẹ̀ ló pọ̀ o. Una see for this area, for this zanga, the ṣoloṣolo dem wey I go still sleep with, wey I go rape, ọ̀pọ̀ gan. Àwọn ọmọ tí máa rape máa kọ́ yìí pọ̀ gan. Àwọn aṣọ ọ̀sẹ̀ pé fi Kesari ṣe ayé Kesari ò ní dá. If Kesari get sister, I go rape am. Olórí burúkú ni yín ni. Ṣé wọ́n fẹ́ gbọ́ tuntun? I don even forget say na give me money. I swear. Why una go give me money? I be vigilante? Eh? Na vigilante abi una go dey give me money? Wey I go dey protect girl up and down?
Má lọ bẹ́ o, ọmọ garagaga tó àgàgà, ọmọ garagaga tó àgàgà, kò bá ga bí àgálì, wọ́n á ṣe fún ẹ. Má lọ wá o, ọ̀rọ̀ yóò délé ọba, ọmọ gara ló máa parí ẹ̀.
That's Emeka dey so. Emeka no sabi thief. Emeka no sabi lie. Na only rape Emeka dey rape. Na im make people like Emeka. Emeka ò ń purọ́, kò ń jalè. Rape l'Emeka máa ń rape. Ìdúró làwọn fi like ẹ̀. Ó wá sọ pé kiri.
Hello, J-boy. Kúrò níbi
tó wá ń sin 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 bí mo ń bá ẹ sọ̀rọ̀ ẹ, kúrò ń bẹ́ẹ̀ sin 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 sin. Jọ torí Ọlọ́run.
If you like, go army barrack. Ó dà pọ̀ rí ò pé. You dey craze? Na Honourable Emeka dey talk o, honourable. Ó fẹ́ mi lówó kẹ́mi máa protect ọmọ èmi jẹ́ vigilante. Na me na dey threaten the girl sef wey be say na manager manage the girl. Ah, see girl wey be say I dey rape, wey dey feel me, I dey feel am. Girl wey I manage. Simona dey hear me, all the ṣoloṣolo, gbogbo ṣoloṣolo tó wà ládùúgbò yìí, gbogbo wọn ni máa rape, máa rape wọn pa ni.
Wo I. Ah, Emeka disgrace o, run abi you go wait. Emeka na run abi na wait. One na ọsọ man, ọsọ. Jerry, na today I know say good person dey strong. Na today Emeka know say Emeka dey strong.
Baba, you strong.
Èmi Emeka, ọmọ nítorí ọmọ olórí burúkú tí mo rape lálẹ́ àná ẹ̀ máa ní. Ni ọmọ gara àtàwọn gáǹgẹ̀ olórí burúkú tó máa ń tẹ̀lé ra wọn kiri yẹn, but wọ́n attack mi nìyẹn. Tí mo wò kè lásán báyìí tí mo ní wọn tó ń bọ̀, bọ́ ṣe ń bọ̀ lèmi náà súnmọ́ wọn, ó ń bọ̀ lèmi náà súnmọ́ wọn. Ọmọ tó báyìí súnmọ́ mi báyìí lásán bí wọn kan tó ṣẹlẹ̀, ọfọ́gò lórí mi. Jerry, ọfọ́ tó 14 bottles lórí mi. Ìgò 14 lórí mi báyìí báyìí.
Baba, wọ́n fọ́gò 14 lórí Okay, Ìgbà tó fọ́gò 14 lórí yín, kí lẹ ṣe, bàbá?
I say they bust 14 bottles for my head. For Emeka head. Ah, you dey ask me when they burst the 14 bottles tó fọ́gò yẹn lórí mi báyìí. Na so Emeka do. Ṣe sẹ́ torí rẹ̀.
Suale.
Ọ̀n fọ, ọ̀n fọ, ọ̀n fọ, Emeka ò move. Ìgbà tí Emeka máa gbójú sókè báyìí, tọ́ni pé ojú Emeka ti red, ó fẹ́ ya. Èyí tí wọ́n kọ́ mú báyìí lásán, mo ti méjì bọ́ lẹ́gbẹ̀ẹ́ ni gẹ̀gẹ̀. Èyí tó gbọ́dọ̀ lọ́mọ gara yẹn, tó fẹ́ mú lásán tó fún fàṣẹ báyìí, mo ti méjì bọ́ lẹ́sẹ̀ ni gẹ̀gẹ̀, mo gún bàjẹ́.
Ẹ gún ọmọ gara lẹ́sẹ̀.
Òun fọ́ ni, ṣé ọmọ gara òun ṣẹ́ni tó lè gún ni?
Ẹ gún ọmọ gara lẹ́sẹ̀.
Ọmọ gara jẹ́ sẹ́nẹ́tọ̀ ni.
Kò tẹ̀síwálé, mi fẹ́ dọ́dọ̀ àbí mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Àwọn máa continue ọ̀rọ̀ yìí.
Jerry, you dey fall. Why you dey fall? Why you dey?
Emeka the rapist, you are under arrest.
I'm sorry, I don't know what you're talking about. My name is not Emeka, my name is Stanley.
You think you were here to joke? Bóyá kí sáré.
No, ah, ah! Ọlọ́pàá fẹ́ fọ́ mi lẹ́sẹ̀, kí ni mo ṣe? Ah, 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 ọlọ́pàá, ìfarabalẹ̀, èwo ni gbogbo ṣàkárá yìí náà? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ máa ń sọ pé police is your friend, ẹ̀ dẹ̀ ń ṣe bí enemy? Why people now acting like enemies? Kí ló offense mi? What is my offense?
Multiple rape.
I don't want to be tough with you. Move it.
See, understanding ló matter, ẹ farabalẹ̀. Ẹ wò, máa tẹ̀lé yín lọ sí station, but ẹ má jẹ́ àgbà bí ibi ni ká gbà ibi yìí.
Emeka, move it now. Now!
Move it!
Now! Now!
Àmọ́ ti yà rè.
Ṣe lórí korí ni ìyá ẹ ni ṣo fẹ́ tọwọ́ bọ̀ mí lójú ni?
Àlàyé, ẹ wò ó, ó ti di 8 omi dẹ̀ tí rí kọ̀ọ̀kan ẹ̀ tí fún mi lówó kọ̀ọ̀kan, kí ló ń ṣẹlẹ̀?
Ayé ẹ fẹ́ bàjẹ́ ìṣá olórí burúkú náà yìí. Ṣé ẹ máa kọ́ tí sí mi lẹ́nu ni? Ó yá rere ni. Ó ti pẹ́ lé àbí ara ẹ ti mọ́lé. Ṣé aláwọ̀ kọ́ ló fi jókòó bẹ́ẹ̀ yẹn ni?
Ọgbà àmúdá fún lówó ẹ̀, èwo ló ṣì gan. Tẹ́bá dẹ̀ ra àwọn ọmọ yẹn ń kọ̀rọ̀ ń sí, tẹ́bá rí pọ́n mú ọmọ kọ̀rọ̀, ẹ̀ máa náà ń ṣe yàmà yàmà. Ṣébi tó ti ń rówó tó fi ń survive náà kọ́rí ò tó fún lówó.
Ọmọ bá ṣọ́gbà ẹ̀ jàre.
Pẹ̀lẹ́ Èkó, kí ló hápùn? Ara má sanwó, ọ̀gbẹ́ni sanwó ọmọ ẹ jọ.
Owó ni mo fẹ́ bá mi sanwó ni. Yóò fún jàre. Tí ò bá fún ẹ, ọmọ gara máa san.
Àtúwálè màmí.
Ẹ lẹ́ o, ẹ pẹ̀lẹ́, kú ọrọ̀ ajé o, sájé wá mọ́ mi. Ẹ dákun, ẹ mọ́ bínú. Sẹ́rí ọkọ̀ tẹ́ ń wò yìí, àbúrò mi gangan òun ni lájọ wa, olófowó rẹ̀ rà o. Bẹ́ẹ̀ sì wọ́n tún lẹ́sà táyà àní jáàkì tó jẹ́ pé tí táyà wa bá jò á ta lè fi pààrọ̀ ẹ̀. Ó wá ní kí bóun pe ọmọ garawa, ọmọ gara ni mo wá pè.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá, ó fẹ́ jẹlẹ̀ ni. Kí ló kan irú àwa báyìí? Ẹ ní Lexus, ẹ ní Benz lé, ẹ̀gbọ́n ẹ nílé mẹ́jọ. Ṣé èmi ló máa kọ wíìlì ẹ fún ni? Ṣèbí wà táwọn ẹbí ẹ nílẹ̀ pa ayé ẹ fẹ́ bàjẹ́. Sọmọgà náà ni wọ́n wá ń pè ló ń fọwọ́ pè ẹ páàkì sọ́kàn ẹ wá ń fọwọ́ pè.
Ẹ wo, ẹ mọ́ bínú, àwa ní ìsọmọ bẹ́ẹ̀ ní gbòòrò sẹ́lẹ̀ mi tẹ́ wo iná mo lọ fà o. It's not for children, ẹ má lọ fà rárá, èmi gan lọ fà.
Ó lọ fà fáwọn ẹgbẹ́ ìyá ẹ̀, àbólórí kórìí ni. Àní kí ló fẹ́ gangan, kí ló ń dúró ṣe ń bí?
Ẹ ọmọ gara ni a fẹ́ rí.
Ṣé ẹgbẹ́ ìyá ẹ̀ ló pọ̀ mọ́ gara ni?
Ẹ mú mọ pé òun àti ìyá mi ìṣẹ́gbẹ́ náà tẹ́lẹ̀, ìyá mi ìṣẹ́gbẹ́ ẹ̀ ni.
Sọmọgà náà ni ìtọ́ gbé kòǹkò kò ń lo power ẹ̀tọ́, kò ń lo ìyá rẹ̀, kò ń fẹ́ mọ́ ọmọ kò máa dá sùn, kò máa yí káòsì, kò máa yí káòsì. Sọmọ bóyá tó lùlù ìṣà olórí púpọ̀ ẹni máa ṣẹ́nu yá ẹ lórí ayé ẹ̀ fẹ́ Ó sì lọ́jọ́ kó kúrò.
Ẹ wálé. Ẹ wálé sẹ̀ pẹ̀lú ẹ̀wọ̀n tó mọ̀ lọ sọ. Ẹ wálé ẹ̀sìn ẹ̀dọ̀ ẹ kí mi náà yọjú sí wọn, ẹ kí mi nǹkan tó ṣẹlẹ̀ wọn bẹ́ẹ̀.
Lẹ́sọ̀ọ̀sì lọkọ̀ tá a gbé wà.
Kò sọ́ba kan tó mẹ́jẹ̀ náà yìí nọ́mbà forí bíbẹ̀ ṣe.
Tó bá ṣàárín kò máa wẹ̀ yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ dákun, èló lẹ ta pẹlẹbẹ?
Àkọ́rí èrè lọ ayé fẹ́ bàjẹ́.
Tí ẹ bá ṣe bó ṣe jẹ́, ẹ ṣe bí pẹlẹbẹ lẹ́yìn náà mú, èló lẹ ta pẹlẹ? Ẹ mo ti ń bọ̀.
Ọmọ gara. Ọmọ gara, ok. Má bínú pé mo má lè jọ wá sí base ẹ̀. Sórí, ọ̀rẹ́ mi Báyọ̀ wá, ó ti ń disturb mi, ó kàn ń worry mi pé ah, òun fẹ́ rí ọmọ gara, òun fẹ́ rí ọmọ gara. Mo ní okay, no problem. Mo ṣe mo wá, má bínú, ṣùgbọ́n.
Má bínú ìyá mi.
Àwọn onímọ̀ sí ẹ̀ next time wàá sọ pé ọmọ gara.
Oh, sorry, gbogbo obìnrin lèmi máa ń like láti lo ìyá mi fún. I just wanna see you. Mo kàn fẹ́ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ kan bíi méjì. Kó jẹ́ mi àti ẹnìkan nínú mọ́tò, àwọn ọ̀rẹ́ mi máa dúró síta àtẹ̀gbọ́n mi.
Ẹ jọ, ẹ ju gbogbo ẹ lọ. Ẹ má bá àwọn ọmọ yín yìí sọ̀rọ̀ o. Ẹ má bá wọn sọ̀rọ̀ o. Ah, tó bá jẹ́ pé ìgbà tínú sì máa bí mi ni sẹ́rẹ́ ni tó dùn yìí, ẹ bí ẹ̀gbọ́n lèmi jẹ́ fún, torí àbúrò bàbá rẹ̀ mo jẹ́. Ọkọ̀ tẹ́wọ̀n irú ẹ̀ mẹ́rin la nílé, èmi mo sì ń wà wọ́n. Tí gbogbo ẹsẹ̀ wọ́n lẹ́sìrá táyà, tí táyà bá jò gan-an tá a máa gbé lọ ní Mo wá débi ẹnìkan wá bẹ̀rẹ̀ sọ.
Uncle, uncle.
Tó bá yẹ pé gbà tínú sì ń bí mi ni, mo ṣe freedom Àmọ̀tẹ́kùn ni o. Tí bá fún èèyàn kan ní òrùkánu wọn, yóò mọ̀ jí lẹ̀lẹ̀ ni.
Ògùn fẹ́ pààyà ẹ̀ ṣá. Àrà fẹ́ pa ẹ̀ ní. Ọlọ́fẹ́ bọ̀nà lú ẹ̀ jẹ́. Ó dẹ̀ ní sóríire ṣá. Pẹ̀lú ọmọ tó bọ̀dọ̀ sọ. Báwo wo?
Àwa ló ń bá sọ̀rọ̀ pé sọ̀rọ̀.
Àwa lọmọ yìí
Ẹ̀yin kọ́ ni èmi ń kéwì ni, ẹ̀yin kọ́ o.
Ẹ wo, ẹ bros, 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 ẹ má bínú, ẹ má bínú.
Bọ́lá ti rán
Àtútù báwo? Ẹ máa dúpẹ́, ẹ bẹ́ẹ̀ fine. Ó dà pọ̀ lórí burúkú ni.
Ah, no.
Ẹ má bínú.
Ẹ jọ, ẹ jọ.
Ẹ má bínú.
Wọ́n sọ fún yín pé ọmọ gẹ́tì Tí máa súnmọ́ èmi máa kó bó ní tèmi o.
Ó dà pọ̀ ló ṣì ni. Ẹ wá sí ibà kò sí owó bàbá gbọ́ má máa gbọ́ ládàá tó.
Àdá wọn lẹ jẹ́ dúpẹ́
Ó wá lọ ń bọ́ wá lọ ń bú ọ lọ ń kọ́ sí yín bọ́dà. Kò jẹ́ kẹ́ dé bẹ́ẹ̀sì àbí.
Mo ti gbọ́, ẹ má bá sọ̀rọ̀.
Ọlọ́run dẹ̀ máa mú ìyá.
Ó yìí máa jìyà
Torí ìwọ Ọlọ́run máa mú ìyá ẹ̀ kó tó lọ.
Ó máa jẹ́.
Ọkùnrin, kí ni gbogbo nọ́ọ̀sẹ̀sì yẹn náà? Ṣé kọ́ra wa ṣe ń gbà yín nìyẹn?
Bàdá mi, ṣe mọ̀ pé reason tí mi ṣe fẹ́ kẹ́ tẹ̀lé mi lélẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ fọkàn balẹ̀.
Ó dábẹ́ ń ṣe yín náà.
Ẹ pẹ̀lẹ́, fine boy. Ẹ ṣọ́nà tó fẹ́ sọ, ṣé kò ní pẹ́ ṣá? Ẹ ṣé kò ní kì í ṣọ̀rọ̀ love o? Èmi ò ráyè love o.
Òun ń sọ̀rọ̀ love.
Ẹ ó yá, wọlé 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 ń gbà yẹn.
Uncle, ẹ̀yin ò ní wọlé, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Bàbá, ẹ sún sẹ́yìn jọ.
Mo ti sún.
Àwọn ìjà tó rí ọmọ gara tó fún ẹ ń jà tó lẹ̀ yín dúró pé pẹlẹbẹ pẹlẹbẹ yẹn ló máa pa ìyá ẹ̀.
Ìmáàjì ṣé mọ́tò yìí ló jọ yín lójú?
Ìyá wèrè ṣá.
Àwọn máa ń bà kọjá náà jọ táwọn mẹ́rin lọ
Wọ́n jọ òun náà tí wọ́n máa tẹ̀ mọ́ kọ̀rọ̀.
Mo bọ̀ jàre, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ dákun.
Mo ń gbọ́ ẹ.
Irú mi ti bá ṣe Uber tí bá gbèrò ilé tọ́mìlà bìrìjì yìí dúró síbẹ̀ ni tí sọ sómi tí ó bomi lọ. Àwọn ilé rà dáadáa kan máa sọ.
Ṣẹ́yìn mọ̀wé láti ka map tẹ́ bá ń ṣe Uber?
Ṣé mo kò ní sọ bí tí ń lọ ni? Ah, kí ló eléyìí mọ? Kí ló dé, kí ni ṣe kankan tí ara ẹ̀ ò balẹ̀?
Ẹ wo uncle, ẹ lọ sùn.
Kí n lọ sùn bó sórun kùn mí ni. Ah, láì jẹ́ pé bóyá èèyàn fa kéètù, mo sáré tí ń dúbà, mo wò pé kí ni sọmọ yìí, ara rẹ̀ ò balẹ̀ rárá. Bó bá jọkọ̀ gan ọlọ́mọdé ó gbá yàn dànù.
I'm sorry, má bínú pé mo gbé ẹ kúrò láàrin àwọn tiẹ̀.
Kò normal o. Mo kò dá ẹ lóhùn ìlú ìmọ̀ nǹkan tó fẹ́ sọ ni.
Okay, má bínú. Sorry, mo kàn fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ ni. Because mo ṣe findings mi, mo rí i pé at the end of the day, ò ń jà fún àwọn èèyàn náà ni, like you're trying to protect your hood, and which is normal. There's nothing bad about it. But pẹ̀lúpẹ̀lú ẹ̀ náà, mo wá wò pé you are not created to be like this. There must be something behind it. Like, is there any story behind it that you can share with me? Nǹkan tó fà tó fi ń ṣe bí ọmọ ọ̀tá, tó fi ń ṣe bí ẹrúkú, tó ń jókòó lẹ́gbẹ̀ẹ́ fence báyìí.
Wá fẹ́ pa ẹ ṣá. Ọ̀gbẹ́ni, gbogbo orí burúkú tó ń béèrè lọ́wọ́ mi yẹn, tó bá fi kú ṣá, tó bá fi kú, wá béèrè irú ẹ̀ lọ́wọ́ mi. Mo fún ẹ lẹ́yìn bẹ́ẹ̀ ni pẹ̀lú ọmọ tó mọ̀rọ̀ sọ. Mo fún ẹ lẹ́yìn. Irú rubbish wo nìyẹn fáwọn wo? Mo béèrè JAMB question lọ́wọ́ mi. Àbá máa pa ẹ̀ ni. Àbúrò orí burúkú lélẹ̀, mo béèrè JAMB question.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Díẹ̀ ló kúkú gbá mi létí.
Mo sọ fún ẹ náà, mo ní kò sọmọ tó lè máa béèrè question lọ́wọ́ ẹ̀. Máa dúpẹ́ kókò fọ́gùn lé lórí. Ó lè fọ́gùn mẹ́ lórí náà. Ó ń sọmọ tó yàn fi ń tọrọ.
Ìgò, Ọlọ́run sì yọ òun gan. Ká ló fọ́ ìgò ní nbá na má na má na débi pé àwọn ìyókù rẹ̀ wọ́n mọ̀ bá káànú ni. Ṣé torí pé mo dákẹ́ mọ̀ ń wò látẹ̀kàn? Ẹ tí rí bínú mi tẹ́lẹ̀ òrì àṣà mo sílẹ̀ kan ibi ń nà débi pé.
Ẹ wo uncle, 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 ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀. Ojú wa ló ń kí fún yín tẹ́tẹ̀ dẹ̀ ń gbọ́ tẹ́ fẹ́ tọ̀ sára.
Èmi fún mi fóònù rẹ jẹ́
Bọ̀dá mi is okay. Bọ̀dá mi is okay. Ta lẹ fẹ́ pè?
Àwọn sàmànù àwọn Àmọ̀tẹ́kùn ni. Tọ́ba débi tán bá na gbogbo wọn pa kẹ̀kẹ́ mọ́ kí mi mọ́.
Bọ̀dá mi ó ti tó. Ṣé ẹ máa drive àbí kí n drive?
Inú ń bí mi, mi ò gbúdọ̀ wakọ̀ báyìí.
Jẹ́ kán pe àmọ́ kìnìún, Àmọ̀tẹ́kùn kọ́, ẹ máa pe àmọ́ kìnìún.
Èmi tọ́ba lọ wá, tọ́ba lọ wá, wọn ò ní lọ pé ká má lọ wá.
Ọmọ gara, ọmọ gara, gara lọ gara bọ̀. Kí ló kọ̀ọ̀rọ̀ àwa báyìí? Àwa tá a gbéṣẹ́ sórí. Kò pọ̀ létí ẹ̀ á ṣe. Kò máa sanwó kùn sanwó làdá. Kò bá àjọmọ̀ làdá ní. Kò bá àjọmọ̀ sàbúrì. Sàbúrì tó ń jáṣẹ́. Kò bẹ́ẹ̀ ná, kò bẹ́ẹ̀ tán. Ọmọ gara, ọmọ gara, gara lọ gara bọ̀. Kí ló kan rú àwa báyìí? Àwa tá a gbéṣẹ́ sórí. Alágbára fẹ̀ṣẹ̀ yọ yín. Má lọ wá o, má lọ bẹ́ o. Ọmọ gara gàgà tó àgàgà. Ọmọ gara gàgà tó àgàgà. Kò bá ga bí àgálì, wọ́n á ṣe fún ẹ. Má lọ wá o, ọ̀rọ̀ yóò délé ọba. Ọmọ gara ló máa parí ẹ̀. Kó bẹ́ẹ̀ tán, kì í má ṣeré, kì í má ṣeré.
Ẹ ọmọ gàrà, kí ló á kù? Àwa tó wọ iná street ni wà. À ń lápò méjì bọ ànáìsì ara Ọlọ́run nógòlìbù gògó sàmọ̀.
Ṣàrántí.
Kàṣà. Kí ló ṣe yín? Ṣé ò ní social study ni?
Owó ṣe ń ṣe.
Má pariwo, má súnmọ́ ẹ o. Owó tó wà nílé ìdá.
Owó ṣe ń ṣe.
Àlówó, àlówó kankan, àlówó kankan.
Ẹ lówó. Ẹ ṣe lọ́jọ́jọ́.
Ẹ ní owó kẹ̀. Ẹ kò sí wèrè, kò sí wèrè. Tẹ́ bá ní owó, ẹ ṣáà máa ní tìbí.
Yé, ìyá àtọmọ ni wá.
Ẹ ọ̀yá sùn báyìí.
Ó dàbí pé
Ẹ ló gọ́kì.
ò ní social study ṣáà máa yẹn o.
Ah, no gọ́kì. Aláǹtí àgbà, fẹlẹ́gbọ́n àgbà. Èmi láti ṣẹ̀yà ń tèmi ṣáà mọ̀.
Ilẹ̀ normal normal. Ee, àní ayé o ṣàmọ̀ wípé mi kò láìkì mọ́tò àlòkù.
Ẹ ṣe dáadáa.
Mọ́tò àlòkù ó máa sọ ó náà di mẹkáníìkì ni.
Yàsó.
Jẹ́ ló ṣe lè.
Ó yà ló bẹ́ẹ̀.
Èmi máa ṣàláìmẹ̀ntì eléyìí.
Ó yà. Mo rántí, mo rántí, mo rántí.
Ẹ̀sìn ní pé tógun bá jẹ lọ, gan máa jẹ bọ̀.
Jẹ́ kán mọ̀.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Bàbá ṣe kíní yẹn fún wọn náà, no dolly náà. Tó bá ṣe kíní yẹn fún wọn tó ló máa kọ́ àwọn tó kù wọn lọ́gbọ̀n àbólóyè burúkú. Confirm ṣé fún wọn.
Ẹ máa yé mi, ẹ ká máa lọ. Bẹ́ẹ̀ lè wà yẹn, tí bá tún rí ìyá yín, tí bá ṣe fún yín.
Èké náà ní èké ló bá wọn ló bá ẹ bá jẹ́ lọ.
Kí ló kọ̀ọ̀rọ̀ àwa báyìí? Àwa tá a gbéṣẹ́ sórí. Ẹ jọ̀wọ́ ó di gòbé.
Àlàyé tí lọ́la yẹn, ó lóun ti ṣe township kọjá kan.
Tó bá di gòbé.
Wálé bàbá, welcome back. I talk am. Ejò kì í ṣẹ̀wọ̀n bàbá Emeka tuale for you. Wàá gbà yìí. Tell me wetin Emeka do dem? Eh? Emeka this, Emeka that. Wetin Emeka do? Àwọn olórí burúkú máa ṣàǹfààní. Ndị ala. Yọtago. Sórí ìpàdé mi jẹ́ nsọ̀kan fún ẹ. Ẹni tí ò lò ò lè dé.
Na so.
Ẹni lọ ló bọ̀.
Na so, baba.
King Emeka is back. Oh yeah. God no go shame us.
Emeka one. Tuale baba. Tuale.
Wọ́n gara.
Àwọn ike mi máa gbà bọ̀dẹ̀ ṣá. Àzìní ọlọ́ṣẹ́ ni wọ́n o.
Ṣé kò fi Emeka yìí sílẹ̀?
Lé ìlàsọ ẹ̀wọ̀n ló yẹ kí ìyá ìkú.
Àwọn wrong na.
Súnkànmí ó pọ̀ ọmọ pẹ́ afa. Well, na Omo see me for road o. She talk say she wan know your house. That's why I carry her come here.
Ido wait, ṣó dẹ̀ ti dàrú ni? Ó ṣe máa gbọ́ ọmọ gara wá bí báyìí. Mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ lórí burúkú kankan lé mi.
Pẹ̀lẹ́ Súnkànmí, kíláàpù ṣé mo lè mọ ilé ẹni wo ni wèrè gan ń gò fọ́gbò kíkó ṣáà ti bàyàn. Peace àwọn ọ̀rẹ́ mi wá wà.
Ọmọ gara, ọmọ kan school there ni for something very not really about your coming. Ah, tó bá mọ́lé mi, ta ló fẹ́ mọ́lé mi? Be better person now.
Gbọ̀ngàn kọ́ ni mo wá rí ọ̀rẹ́ ẹ̀, mo fẹ́ rí, bá mi pè síta.
Ó fẹ́ rí ọ̀rẹ́ mi.
Àní peace mo bá wà, bá mi pè ọ̀rẹ́ ẹ̀ síta.
Ok, ẹ kò sí wàhálà, máa pa ipò ọ̀rẹ́ mi.
Ìdówẹ̀sì àwọn máfíà sórí fẹ́lẹ̀ tó ṣe yìí, iyẹ̀ ti pọ̀ ń gbòòrò, ṣé bó ṣe wù ẹ́ lọ sókun kó lọ sọ́sà, bó ṣe wà ẹ́ lásán máa ní kó máa fi ìbẹ́lẹ̀ fún ẹ ni ìwọ lè máa lọ ń tiẹ̀. Báyìí túkì ó pọ̀, alórí kò pọ̀, ó pọ̀ sẹ́ẹ̀.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Báyọ̀wá, kí ló tún dà wá àti ọmọ garabọ ọmọ kúrú, kí ló ń pè ẹ́? Kí ló tún dà yín pọ̀?
Kí ló ṣẹlẹ̀?
Okay, she's here.
She's here?
Yes, now she's here. Ó lóun fẹ́ rí ẹ. Nǹkan tí mi wà sure of ni pé bóyá àwọn guys ẹ wà níta gate. Mi ò fẹ́ wàhálà o.
Kò lè sí wàhálà kan, let's go and see her.
Alpha.
Àmọ́ wà pa.
Ṣé mo lè rí ẹ? Ìwọ nìkan ni o, kò ń ṣe pẹ̀lú ọ̀rẹ́ ẹ o. Àkànjọ lọ́rọ̀ gbólóhùn aṣọ tó bá ní mo gbà kókó ẹ.
One on one.
Ẹ one on one náà. Mo wá bẹ̀ ẹ́ fún bí mo ṣe hùwà sí ẹ lánàá yẹn. Ó kàn jẹ́ pé question tó béèrè lánàá yẹn, kò ṣe question tí màá fẹ́ gbọ́n nílé ayé mi rárá rárá. Mi sì kì í láì kéèyàn bí mi torí ẹ̀ mo hùwà bẹ́ẹ̀. Má bínú.
Okay, fine. Mo ti appreciate pé o padà mọ bó ṣe máa wá mi rí. Kò sí iyì kankan tó tún jù yẹn lọ. But kò séèyàn tí ò ní pass láyé. Kò dẹ̀ sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ láyé tí ò ṣẹlẹ̀ rí bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ. O ní láti jẹ́ kí pass ẹ máa hurt ẹ. Kò séèyàn tó máa bi léèrè láyé yìí tí ò ní rí nǹkan wí. I'm interested. I just want to know because ó dá èmi lójú náà gbangba pé kò kí ń ṣe bó ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀ tí ò bá nídìí iṣẹ́ kì í dédé ṣe. And let me tell you something, kò sọmọ ìkéré nu wa. I like you. That is why I always come your way. Don't let me say I like you. I love you.
Love àbí kí ni mo gbọ́ tó sọ? Mi sì fẹ́ máa gbọ́ anything nípa love rárá rárá. Kò sínú history mi.
But you can't live without love. Ọlọ́run ọba gangan tó dá wa, ìfẹ́ lọ́lọ́run fi dá lé ayé. Ibi tí ìfẹ́ bá dẹ̀ wà lọ́lọ́run gbé. Mo wà sure pé ká ní o tọ́fẹ́ wò dáadáa ni. Ó possible kí ìgbésí ayé ẹ kó change. Ìfẹ́ lágbára gan, trust me.
Love. Love ò sí nínú ọ̀rọ̀ ayé mi rárá. Nínú ìtàn tí mo gbọ́ àti ọ̀rọ̀ ayé mi fún alára mi, kò sọ̀rọ̀ love ń bẹ rárá.
Ọmọ o, ọmọ, ọmọ gara, yeyeye, ayé o. Ọmọ o, ọmọ, ọmọ gara, yeyeye, yeyeye. Ọmọ gara ti
Ah, hello sister. Fọlárin Street ni mo lọ bí báyìí.
Fọlárin.
Yeah.
Mi mọ ibi tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, ah. Ó dẹ ní sùúrù, àdúgbò ìkọ́ ló ń gbé ni. Ṣé o mọ̀ mí ni?
Mo mọ̀ yín, mi ò mọ Fọlárin.
Tó bá súnmọ́ mi. Virgin yẹn. Wá màá fọ́ bọ̀. Ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Tó bá súnmọ́ mi. Màá sẹ́rí mọ́ ẹ̀, ó yá wèrè. Ẹ wọ́n ariwo. Virgin yẹn ni. Ó ṣí èrè ni. Ó ṣe rí ni. Ó yá wọlé.
Ejò ejò tó lọ mọ́ mi.
Má bá wọlé.
Mo ti wálé.
Wọlé.
Mo ti wálé.
Yes. Yàtúbílẹ̀.
Ejò mọ́mí mi ọ̀.
Kí ló ṣe mọ́ mi ẹ̀? Kò ná mi kankan láti pa ẹ̀wọ̀n apá ẹ̀ dànù sẹ́ńtọ̀ tó mọ̀ fún wa bí o. Kí ló fẹ́ sọ?
Dùdú ló méjì ni mi ó ṣe rí o.
Gbàṣẹ mi iṣẹ́ tí mo gbà náà nìyẹn. Máa ń já sandi lọ́fẹ̀ẹ́ ni. Ó yá ó yá.
Mọ́mí mi.
Ṣí. Ìwọ láriwo.
Màá ṣí o, màá ṣí, mo fẹ́ ṣí, mo fẹ́ ṣí náà ní ẹṣí tó ètò lọ́wọ́ yẹn.
Mo kò fẹ́ ṣe mi ò mú tèkèrè lọ́lé. Ó yá ó yá.
Ejò, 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 mo jẹ́ kí ọmọ, ejò, mo jẹ́ kí ọmọ, ejò.
Open.
Yáà!
Kí ló dé, kí ló ṣe ẹ̀yin méjèèjì? Kí ló ṣe tó ń sunkún? Òde sọ̀rọ̀ Àyọ̀ká, kí ló dé, kí ló ṣe, kí ló ṣe? Òun àti taná jà.
Mọ́mí ó ní pé ẹ̀rù ń bà òun láti wálé.
Kí ló dé? Gbogbo owó tí mo fi rẹ sí ìyá Sùnbọ̀ ó ti sọnù. Mo dáràn. Owó oúnjẹ àwìn tá a gbà ó ti dà sígbó. O ò sanwó nù. Kí wàá ló dé, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ òde sọ̀rọ̀ àbí kí ló dé, kí ló tó sunkún bí ẹgbẹ́rẹ́ báyìí kí?
Bọ̀bọ̀ lórí burúkú ẹlẹ́ṣin yẹn.
Ẹlẹ́ṣin.
Ó fi tipátipá bá lò pọ̀.
Àyọ̀ká.
Mami. Ẹlẹ́ṣin ti fi tipátipá gba ìyá ara mi òwò. Mami.
Àyọ̀ká. Àyọ̀ká.
Mọ́mí, ṣe rí ọ̀rọ̀ ẹlẹ́ṣin yẹn kò gbójúbọ̀rọ̀ rárá. Ọwọ́ òfin tó le la máa fi mú. Torí tẹ bá ní kẹ́ fi lọ àwọn ọlọ́pàá ládùúgbò, kò sí nǹkan kan tó máa ṣe sí, wọ́n ti mọ̀ ọ́, wọ́n kàn máa fi ilẹ̀ ní wọ́n máa máa wòran ni. A máa kọ lẹ́tà báyìí lọ sí Àbújá ni. Ìgbà yẹn ló máa tó níyànjú, ṣùgbọ́n máa ná yín lówó.
Bí èlò gan-an la wá sọ kí n lè mọ eré nǹkan tí mo fẹ́ sá.
Ó máa ná yín ₦130,000.
Ẹ́
Bẹ́ẹ̀ ni mà.
Bọ́lá, mo dáhùn. Ó yẹ pọ̀ díẹ̀. Ibo mo ti fẹ́ rí? Èmi àtọmọ mi tó ń wọ yìí kó lákòó ṣàgbé la fi ń jẹun. Ẹ wo ìyá mi, wọ́n ṣàánú fún mi, má jẹ́ kí ìyà jẹ mí gbé. Sórí bá mi gẹ́gẹ́ bí ipò àti iṣẹ́ yẹn. Kò sí bó ṣe lè bá mi gbé gbà ní ọ̀nà oníkẹ́jẹ́bù ni. Má jẹ́ kí ìyà jẹ mí gbé jọ̀ọ́.
Ẹ wò mọ́mí, ó wù mí kí n help yín, ṣùgbọ́n ọ̀rọ̀ tówó bá ti wọ̀ kò lè ṣeé ṣe tí ò bá sí owó. A máa ń láti wá owó, ẹ máa wá owó ni, owó ló lè ṣe. Obìnrin lèmi náà, because ọ̀rọ̀ yẹn mo ní interest lórí case yẹn gan ni. I wish I can help you, mommy.
Ọ̀ ìyá ẹ fẹ́ jẹ mí gbére o. Ìyá ẹ fẹ́ jẹ mí gbére o. Ó dáa, kò burú. Ẹni tá a bá lè mú, ó lẹ́ni tá à ń fẹjọ́ ẹ̀ sùn. Mo ṣé, mo dúpẹ́ ìyá mi.
Yes, ma.
Àyọ̀ká já lọlé. Jẹ́ á lọlé àbí? Àyọ̀ká. Àyọ̀ká. Kí ló dé, kí ló ṣe é tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta àfi kó ṣá máa bí gbogbo ìgbà? Kí ló ń jẹ tí ò bá ẹ lọ́fun mu? Kí ló ṣe ẹ́?
Mami, kò yé mi náà. Kò ṣe pé àyà ń rìn mí.
Àyọ̀ká, àyà ń rìn ẹ́.
Mọ́mì, kò sí nǹkan tó special nínú test result ọmọ yín wá ṣe than pé she's 6 week pregnant.
Doctor. Oyún.
Yeah.
Àwọn pàtẹ́mi náà kì í ṣọmọ kékeré àgbẹ̀ kan roko. Ara ti ń fún mi náà. Nígbà tó ti ń do ní à ń bí gbogbo ìgbà, tó ti do ní àyà ń re ni, tó ti do ní ogun òyì ń kọ́ mi rẹ́ṣurẹ́ṣu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi náà ti mọ̀ pé gbogbo àmì yìí náà àmì oyún ni. Àmọ́ mo kàn fẹ́ rárí dájú ni.
And mọ́mì, kí ló ṣẹlẹ̀? Kò kí ń ṣọmọdé náà.
Ẹ ṣé. Tọ́lọ́run bá dáyàn lẹ́jọ́, àfi kéèyàn gbà fọlọ́run. Torí ẹ̀dá tó bá kọ̀ tí ò gbà kádàrá, á gbà kúdùrú. Gbogbo tó dáa, Ọlọ́run á ṣe lórí ọ̀rọ̀ ẹ̀. Lójú ẹnu. Àyọ̀ká, ojú ẹnu.
Ọkọ̀ gbẹ láàárọ̀.
So, pẹ̀lẹ́ bàbá mi, ṣàlàáfíà,
Màmá, màmá, arúgbó lọ́wọ́ náà.
jọ ọkọ mi. Wo, ìwọ ni mo wá rí.
Ṣé kò le màmá?
Ìrànlọ́wọ́ kan ni mo nílò lọ́wọ́ ẹ̀.
Màmá, ẹ má bínú, kí mo lè ṣe fún yín?
Àtijọ́ tó ti dé àdúgbò yìí tó ti mọ̀ mi, wá rí pé mi ì báyàn fa wàhálà rí. Kò sẹ́ni kankan tó lè ní mo bá ń fa jọ̀gbọ̀n rí. Wàá dẹ̀ rí pé mi ì ní ẹnì kankan báyìí lẹ́yìn Ọlọ́run. Ṣé wá ìrànlọ́wọ́ tí mo bá wá yẹn lẹ́yìn Ọlọ́run ló tún lè ràn mí lọ́wọ́? Àyọ̀ká, bó ṣe wà yìí, ó ti wà ní oyún. Ó dẹ̀ sọ pé lẹ́ṣin ọ̀rẹ́ ẹ̀ ń ló rèpù òun.
Èèpò mo fọ́ ọ.
Sórí mi ìwà bẹ́ẹ̀ ni mi ìwà níjà kankan tí mo fẹ́ bàjá. Àmọ́ ìwọ náà mọ̀ mi pé kò ságbára kankan fún mi. Hey, Ọlọ́run ló ń ṣàánú opó lọ́rọ̀ mi o. Bó ṣe máa bá mi bẹ̀, sórí kó kàn ṣàgbà oyún yìí. Ìwọ̀nba tó bá dẹ̀ ń rí kó máa fi ràn mí lọ́wọ́. Mi ì lágbára àti bóyún kí n bọ́ ọmọ o. Máa jókòó síbi bóyá kó bá mi pè lórí aago kó wá kí mo ṣetán àti kúnlẹ̀ bẹ̀ kó ṣàṣàánú mi. Ẹ jọ torí Ọlọ́run ọkọ mi jọ.
Màmá, ẹ wá kúnlẹ̀ fún mi. Màmá, kò sí wàhálà. But màmá, tá a bá ń sunkún, a máa ríran. Kì í ṣe bí ẹni tó fún ní blow lójú o. Ẹni tó bá jẹ right ò lè rí kankan o. Baby, ṣoṣù ọ̀pẹ̀lẹ̀ ṣìn pàdé tèmi, òun ló fún ẹ lóyún.
Bẹ́ẹ̀ni,
Oṣù ọ̀, oṣù ọ̀ lẹ́ẹ̀kan sí i.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ Stone, Àyọ̀ká ò kì í ṣe kòkó. Ṣé bó rí wọn lẹ̀ kò ṣe dárúkọ ẹ pé Stone ló fún un lóyún?
Àwọn jẹ́jẹ́ lè rí.
Kò ṣe dárúkọ ẹ lòmíì.
Ọ̀ bàbá ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, màmá ẹ má worry, kò ní ìdí kẹ́yìn tẹ̀lé wa. Kò ní ìdí kẹ́yìn tẹ̀lé. Stone lẹ wá bá, Stone máa ṣẹ́tù ẹ̀.
Alpha oró, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀,
Báwo lè ń lọ? Ta leléyìí? Kí leléyìí ṣe ń bí?
wà ẹ̀jẹ̀ ní sùúrù.
Fi mí lẹ̀, ta lé kí? Ta lé ó yá sún kúrò ń bí.
Èmi mo wà wájú ẹ̀ nànà Stone ní sùúrù ẹ̀jẹ̀ ní sùúrù ní gbàbọ̀dé fún ẹ ní sùúrù.
Farabalẹ̀ náà. Tó fẹ́ gbàbọ̀dé fún mi ni. Sún sún bọ́ báyìí.
Bọ́ báyìí ná. Ọmọ kan tó ṣẹlẹ̀ ni pé mo ń fagbó lọ́wọ́ ni láìpẹ́ ó ti yẹ lọ́mọ ẹlẹ́yà àti yẹ́rẹ́ kẹsẹ̀ lẹ́sẹ̀ náà wá bá mi lé. Wọ́n ní kinní kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì pé ó dẹ̀ ṣe kinní kò lọ́wọ́ agbára fún pé ó dẹ̀ ṣe kinní ó ti wà ń bẹ̀. Bó ṣe ń wọ ọmọ ẹlẹ́ pàdé mi máa ń parọ́ fún ẹ, ẹ̀wù wà lára ẹ̀, ó ti lóyún fún ẹ. Èmi dẹ̀ ti promise ìyá ẹ̀, ó ti yẹ, mo ti promise ìyá ẹ̀ pé kán má worry, pé bọ́n eré mi Stone yìí pé má bá wọn settle ẹ̀.
Ó ti lóyún.
bẹ́ẹ̀ni sá,
Sọ̀rọ̀ tó ń ṣe bí ṣìwáwà.
bẹ́ẹ̀ni sá,
Ó dẹ̀ ṣọ́ pé nǹkan tí a ṣe lọ́jọ́ sí ló doyún.
bẹ́ẹ̀ni sá.
Ó ṣọ́. Ẹ kò bàjẹ́ tó yẹ. Ó jẹ́ ọmọ tí mo like, mo ti ń toast tẹ́lẹ̀. Kò gbà. Mo dẹ̀ lọ́wọ́ fún un. Ṣé you understand? Ẹ má worry, a máa sọ̀rọ̀. Wọ́n ṣáà máa yanjú ẹ̀ ṣó yẹ.
Wọ́n á bá yín sọ ẹ̀ ní gbọ́.
Bọ̀dá Stone,
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pe Stone?
Ìṣojú ẹ̀ ló ń dọwọ́ rú sí o.
Ọmọ ẹ̀lẹ̀, mo ti sọ fẹ́ pé kó má worry. Ẹbẹ́ tí wàá bá mi lé, mo ti sọ fẹ́ pé tí má bóyá wà yìí, mo pọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n, apọ̀ lọ́wọ́ ara wa. Ó máa bẹ́ẹ̀ sọ súnmọ́, súnmọ́, má pe bọ̀dà Stone.
ẹ jẹ́ kí mi sì ṣojú mi.
Súnmọ́, ṣebí kẹ́ wọlé kẹ́ lọ sẹ́tù ẹ̀ ni.
Súnmọ́ mi, ara ò kí ń sáfara.
Súnmọ́ pẹ̀ ìyàwó wa, ìyàwó wa.
Bọ̀dá Stone,
Súnmọ́.
Bọ̀dá Stone,
Kí ló ń ṣe ẹ́? Don't worry ẹ.
yeah!
Wọlé.
Bọ̀dá Stone, Bọ̀dá Stone, Bọ̀dá Stone.
Wọ́n kí ló ń worry ẹ?
Kò sí wàhálà, tẹ́ bá ti mọ̀ pé lè ṣe. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ìdálẹ́ máa ń dáwó padà, Ọlọ́run bá yín ṣe ọmọ yín tí ń rìn, kò ṣe pé ṣe ń tọ́mọ lọ́wọ́.
Ọmọ òṣìwò ló rìn, kò bá òun kó máa rìn, kò bá òun kó máa rà, kò bá òun kó má tiẹ̀ tí fìdí lélẹ̀ rárá. Èmi á rí ibi tí ayé mi ti máa da, mi ní wá bí jù dànù sí, kí n wá bí ilé ayé mi ṣe máa da kí n wá lọ. Ọmọ kan máa jẹ́ kí n rìn dín mọ́lé, lọ́ọ́ má jẹ́. Ẹyẹ kan ṣe fífọ̀ ilé fún mi, ẹ bá mi bẹ̀ wọ́n kó jọ nítorí Ọlọ́run, kọ́kọ́ ìyá mi ní owó yìí, ó lè má pé oṣù kan tí màá fi dá gbogbo ẹ̀ padà. Ẹ jọ̀ọ́,
Ok, ẹ má worry, má get back sí yín.
ṣe ẹ jọ̀ọ́, ẹ má fojú mi sọ́nà.
Ẹ má worry, ẹ má worry. Mummy, ẹ má fara lẹ̀ mọ́ o. Kẹ́ take care mummy o. Kẹ́ dẹ̀ bá mi take care baby mi. Ó dàbọ̀, kẹ́ take care ara yín.
Ẹ dàbọ̀. Ọlọ́run ti ẹ̀ jẹ́ kó bọ́ sí i. Ẹ pẹ̀lẹ́ màámi. Ẹ báwo lòyìn tẹ́ ló ń kọ́ yín báyìí?
Ọmọ tó bí nínú ààrẹ ló ń fa ohun òdì máa pèdè òde sí. Àyọ̀ká, mo ti sọ fún ẹ. Má kórìíra ọmọ yìí láì nídìí. Ó wá sáyé wá jayé tí ẹ ní. Má sì torí bó o ti ṣe bí kó wá ló fẹ́ kórìíra ẹ̀. Ohun gbogbo yé Ọlọ́run. Àyọ̀ká, tọ́jú ẹ o.
Mo ti gbọ́ màámi.
Kò wù mí náà kí n fi yín sílẹ̀ o. Àmọ́ àkọsílẹ̀ ò lè tà sí.
Màámi, èwo lẹ tún sọ yìí? Ṣebí àárẹ̀ lásán ló mú yín, ara yín dẹ̀ ti ń padà bọ̀ sípò. Ẹ lọ sẹ́niwìẹ̀ o, nítorí mo mọ̀ pé Ọlọ́run kì í ṣe ọba àkà.
Pẹ̀lú gbogbo ìlàkọjá wa, ṣọlọ́run á tún wá wò mí ṣùṣù wá wá gba iye ẹyọ kan tó kù fún mi bí ilé ayé ṣe tóbi tó. Mami, ẹ lọ bí kankan o, ẹ lọ bí kankan lágbára Ọlọ́run.
Àyọ̀ká, Ọlọ́run ló lẹ́mìí. Ìgbàkigbà tó bá dẹ̀ wù ú ló ń gba nǹkan ẹ̀.
Èmi náà mọ̀, èmi náà mọ̀, bọ́ ẹ jẹ́ ká tiẹ̀ mẹ́nu kúrò ní gbogbo yẹn. Ẹ ní kú báyìí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ ní kú. Mo tẹ̀ fẹ́ béèrè ẹ̀kọ́ tẹ ní pé kí n bá yín ṣe, ẹni má fi ṣúgà sí mi ò dẹ̀ fi sí, ṣé kí n lọ gbé wá? Ẹ màámi, ṣé bá yín gbẹ́kọ̀ọ́ yín wá? Àbí kẹ́ tiẹ̀ fi nǹkan sínú látà? Màámi, màámi, mo ní ṣé kí màámi, màámi, ṣé kí n bá yín gbẹ́kọ̀ọ́? Màámi, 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 ṣé kí n bá yín gbẹ́kọ̀ọ́ wá? Màámi, màámi o, Ọlọ́run ọba o, màámi, màámi.
Oh my God. Oh my God. I feel your pain. Ah. Fine, bí nǹkan tèmi náà sọ tẹ́lẹ̀, mo ní kò sẹ́ni tó máa bi léèrè tí ò ní rí wí. Now I understand why you choose to be who you are. But still, tá bá ní ká díjú ká bẹ́gi, èèyàn máa bẹ́ èèyàn mọ́, èèyàn onímọ̀. I want you to change your way. Just do me a favor. Let me come into your life. Trust me. I mean no harm. Jẹ́ kí n jẹ́ kó o tó rí i pé ayé mi wà yàtọ̀ sáyé tí wọ́n ti ń live bọ̀. Just accept me. And I promise you, you will never regret it. I need to change some things in you. Let me come into your life. Ó ní láti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi tó yàtọ̀ sí ìgbésí ayé ilé tó ń live yìí. Ìfẹ́ ó ṣàgbà ohun gbogbo pátápátá, trust me. So now tell me, what is your real name?
Ẹnìtàn.
Ẹniìtàn. Wow.
Nígbà mìíràn ìfẹ́ máa sọ ní dọ̀dẹ̀.
This is my real Ẹniìtàn. Can you see you look good now?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ jọ̀ọ́, iṣẹ́ nìtàn ló jókòó ní àbáràtà?
Of course, Ẹniìtàn ni now.
Because I can't believe pé o lè look this cool and classic. Man.
Mo ti ṣiṣẹ́ gan àbí?
Ah, iṣẹ́ yẹn pọ̀, iṣẹ́ yẹn pọ̀. Ah, ebi tí mo ti pẹ́ gba tó fi travel lọ yẹn. Ah.
Jẹ́ ká kúrò lórí yẹn náà, come on.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Bọ̀dá Súnkànmí.
Ẹ kí lẹ sọ?
Mo ní Bọ̀dá Súnkànmí.
Wọ́n ní bọ̀dá Sùkú.
Of course, but I love my you know, you're my friend and she's my girl now.
Ah, bọ̀dá ni mí, bọ̀dá ni mí.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun ló change me and now I'm enjoying my new life.
Yes, she is.
That is a good thing.
Yes.
Alágbára Ọlọ́run, èṣù ò ní dá ẹ padà.
Àmì Ọlọ́run ọba, àmì Ọlọ́run. So anytime, o máa ní láti wọ kitchen sin kó bá wa dáná because kó tó dé, ebi tí ń pè mí àtọ̀rẹ́ mi. Ṣé bóúnjẹ ṣàwọn kitchen?
Ah, oúnjẹ wa kìí ṣe, ebi yẹn ń pa mí gidi. Jọ, òkèlè ní kò ṣe.
Ẹ Bọ̀dá Súnkànmí, kí lẹ fẹ́ jẹ?
Ah, tí n bá rí pando pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Mo lè ìṣàpá wà nínú freezer.
Pàǹdọ̀ yẹn wà òkè.
Mo ń bọ̀, ẹ fún mi few minutes.
All right, come, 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 baby. Ọ̀rẹ́, máa yẹ kí n parọ́ fún ẹ. Orí pé kò séèyàn tó lè change láyé.
Ìgbín ẹ̀ tẹnumọ́gi.
Straight.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́. Ah, Báyọ̀ wá.
Ṣé dáadé ṣì wà nílé?
Wọ́n wà nílé. Ah, àmọ́ ojú yìí ó sì fẹ́ jojú ẹni mímọ́. Kó má lọ jẹ́ ojú tí mo rò àbí òun kọ́ ni.
Bàdá mi, wọ́n ń ṣojú tẹ mọ̀, ẹ má rí.
Ẹ́ sí.
Ah, dáàdì mi.
Ah,
Báyọ̀wá, ó tún padà wá ní.
Ẹ rọ sà.
Ìgbà wo ló kúrò níbí ń sìn?
Mo sáré lọ gbé nìkan ni. Mo sáré lọ gbé ẹni tí ọkàn mi fẹ́, ẹni tí ọkàn mi yàn. Òdòdó tó wù mí tí mo fẹ́ jẹ gangan ni mo lọ já kó lè wà mí tì í.
Good. You are now talking. Sórí pé ó dáa ká máa bọ́mọ wí kọ́mọdé máa gbọ́rọ̀.
bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni dáàdì mi.
Ah, àkókò dúró de nìkan la ṣe ń sọ pé kó tètè wáyà fẹ́ nígbà tí ó sì ń tó ń disturb ẹ mọ́.
Now ó ti ṣe fẹ́nu mi. Ọmọ agbọ́rọ̀ sí wọn náà lẹ́nu. Ṣé ìyàwó ló wá ń gọ sábẹ́ ọkàn? Ìka kan ò mọ́ kan lẹ̀, ìyàwó yọjú jẹ́ ń rí ẹ̀.
Daddy mi ò tijú ni, in fact, kò já gidi ni mo fi mú débi. Ẹnìtàn. Ọ̀ya, daddy mi nìyẹn, Ẹnìtàn. Kí wọ́n dáadáa kó ṣe. Daddy,
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí ló àǹfààní ní kálọ̀ bí kálọ̀ ní omi o, sáǹfààní rẹ ni ẹ jẹ́ ń bomi wá, ẹ jẹ́ ń bomi wá, sorry.
Ah, wọ́n ti jí, wọ́n ti jí, wọ́n ti jí.
Ah ah, bẹ́ẹ̀kọ́.
You scared me, Dad.
Ẹ pẹ̀lẹ́, tí o sì ẹ rọra, ẹ rọra, wọ́n ti jẹun, kò pẹ́ tó jẹun náà, ẹ pẹ̀lẹ́.
No problem. I don't know.
Ẹ ti dẹ́rù bà wá.
Mi ò mọ ohun tí mo rí, bóyá mò ń lálàá. Again?
Ẹ̀yin náà lẹ bí gbogbo wa. Níwọ̀n ìgbàgbà díẹ̀ tí mo ti lò nílé ayé, ìyá mi nìkan mo gbọ́jú bá. Ẹ̀yin lẹ dúró as father figure. Ẹ̀ẹ́dẹ̀ ṣó mi rí pé ẹ̀yin kọ́ lẹ bí mi. Kò sí nǹkan tí ẹ rà fún Báyọ̀wá tí ẹ rà fún mi. Kò sí treatment ẹ fún Báyọ̀wá tẹ́ ẹ fún mi. Daddy, ó tó ṣe bí òwe. Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ojúlàgbà ń yá, àgbà ń yánu. Ilé ni mo wà tí Báyọ̀wá sáré tó ń gbọ̀n wájú mi. Kí ló dé, mi ò yẹ kó serious báyìí rí. Ah, ò rí seriousness báyìí lójú ẹ̀. Ó ṣàní à Ẹnìtàn ni o, òun ti nífẹ̀ẹ́ Ẹnìtàn. Ẹni tó ń gbúdọ̀ fẹ́ ni ẹnìkan kìnìkan máa gbé Ẹnìtàn tó fẹ́ fẹ́ ẹ̀, ọmọ líle ni o. But to my surprise, daddy, within some weeks mo kàn ní pé Ẹnìtàn ti change. Òun lọ̀rọ̀ yẹn á fi ń dá mi lójú wípé ẹ̀dá tí èèyàn ò lè yí padà, Ọlọ́run ọba ò tí ì ṣẹ̀dá ẹ̀. So daddy, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Ó ti lóun máa change ẹ̀ completely and he's on it already. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fẹ́ Ẹnìtàn.
Daddy, please. Daddy, please, I beg you, allow me to marry her. She's a changed person now. Ọmọ yìí ti yí padà pátápátá, yín náà ṣàgbọ́n nǹkan tó ń sọ. Daddy, ẹ fún mi láyè. Ọmọ yìí need love ni. Kò ń ṣe pé òun gbogbo nǹkan tó ń ṣe yẹn. Please, I'm making her happy already. Ẹ má jẹ́ kí nǹkan míì tó ṣẹlẹ̀, Daddy, ẹ jọ̀ọ́. Ọkàn ò balẹ̀ látìgbà tó ti wá síbi tó ti rí bẹ́ẹ̀ ṣe ṣe. Daddy, I beg you.
Ọ̀gá o, Báyọ̀wá,
Yes, Daddy.
ó mà ṣe o. Nítorí àwọn àgbà ní bí ọ̀rẹ́ ẹni bá jalè, ó ṣe Làwí. Èmi ò mọ̀ pé o tún lè gbé case irú ọmọdé wá sọ́dọ̀ mi. Tíwọ náà dẹ̀ mọ iye tí wọ́n ti ná lórí sickness mi. Personally, wà lára ẹ̀ ó níye tó ti ti àpò ẹ̀ bọ́. Despite the fact pé o ò tiẹ̀ sí nílé. Ó ṣe wá jẹ́ pé ìwọ gangan ló tún fẹ́ mú ikú wọlé wá fún bàbá ẹ̀.
Daddy, ikú kẹ̀. I don't understand.
Good. Kò yẹ. Wọ́n ní bí ọmọdé bá kọyún àná, àwọn àgbà fìtàn balẹ̀. Ikú ló fẹ́ mú wá. Ìwọ ò dẹ̀ ń ṣọmọ inú ọ̀ká. Débi tá a máa sọ pé ọmọ inú ọ̀ká ló ń ṣekú pọ̀ká. Because ọmọ gara tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí is the cause.
Ṣé ẹ rí, orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi ni Lọ́yà Kúnlé, aka Akọ̀wé. Ṣé ẹ rí lọ́rọ̀ ayé yìí tá a wà nù ẹ̀ yìí, ẹni tí ò bá fẹ́ ká jẹun yó, èèyàn máa ń kọ́ tiẹ̀ mú oúnjẹ ni. Ṣé ẹ ń gbádùn mi tó? Ọ̀rọ̀ yìí dẹ̀ ní ọ̀rọ̀ tó yẹ ká mú lọ́kùnkúndùn ni.
Torí n tí a rò kó má bẹ̀yìí tá à ń rò jẹ́. Ẹ ṣáà mọ̀ pé ká kọ petition nǹkan tèmi mọ̀ ṣe jù.
Ẹ ṣé gan, lọ́ọ̀yà Kúnlé. Inú mi dùn pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀. Mo kí yín o, my chairman, ẹ kú ìjókòó.
Ìjà ẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin exco wa o. Ṣe rí ọ̀rọ̀ tí lọ́ọ̀yà Kúnlé sọ yẹn, èmi yìí mo fara mọ́, mo dẹ̀ mọ̀ pé gbogbo wa ti fara mọ́. Ṣe rí petition yẹn gangan lèmi fẹ́ kẹ́kọ̀ọ́ petition yẹn ni o, torí kékeré la ti ń pa ẹ̀ka ìrókò, tó bá dàgbà tán ẹbọ ló máa gba. Ẹ̀gùn ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ tó gbọ́ yẹn, ká kọ́ wọn ní sense, ká kọ́ wọn lọ́gbọ́n. Chairman, over to you.
Ẹ wò ṣé àmà ẹ̀wọ̀n nílé ọmọ aláìgbọràn. Ẹ jẹ́ ká kọ́ wọn lẹ́kọ̀ọ́. Èmi mọ̀ pé kò sọmọ landlord kankan láàrin wọn. Gbogbo wọn wọ́n wá gbalé síbí báyìí ni. Wọ́n fẹ́ bàálù ìjẹmọ́ wa lọ́wọ́. Àní gbà.
A ní gbà rárá.
Ọ̀dà, mo ti gbọ́. Ta ló tún nọ́rọ̀ sọnù yín?
Mo lọ́rọ̀ kọ́kọ́ tí mo fẹ́ sọ.
Bàbá Kofi ńkọ́?
Nǹkan tí gbogbo ilé bá ṣe ni mo ṣe o.
Ẹ fọwọ́ sí i. Good. Ó tiẹ̀ ti dà báyìí. Ṣe rí ìgbà yìí nínú mi dùn, lára mi yá. Nígbà tí gbogbo wa ti fìmọ̀ ṣọ̀kan, tá a ti fẹnu kò. Àti wípé bí gbogbo wa ṣe mọ̀ pé èmi ni new elected chairman CDA yìí. Kò sáyè fún rìndìnrìndì mọ́. Ẹ wò ó, játijàti rédèrèdè kò sí ládùúgbò wa mọ́. Ṣẹ̀rí níta wá fẹnu kò sí náà la máa ṣe. Petition la máa fi pa wọ́n lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àátún kọ́pì headquarters sí wọn l'Ábùjá. Kí ni èèyàn gbajúmọ̀ fún? Mi ò lanú lẹ̀ náà. Mo lówó níwọ̀nba tèmi because landlord ni mí. Mo tún gbajúmọ̀, mo léèyàn, mo mọ̀ ọ̀yàn. Ẹ wò ó, kò sí ohun tó ń jẹ́ ọmọ garamọ́ o.
Kó bẹ́ẹ̀ náà, kó bẹ́ẹ̀ tán. Ọmọ gara, ọmọ gara, gara lọ gara bọ̀. Kí ló kan rú àwa báyìí? Àwa tá a gbéṣẹ́ sórí, alágbára fẹ̀ṣẹ̀ yọrí.
Ẹ má tí ì fanu ya. Ẹ má fanu ya. Nítorí wípé ohun tí ò fẹ́ kí n sọ ni mo sọ yẹn. Ṣe rí ibi tí ọmọ yẹn ti gún mi nígò ni dókítà mi ti jẹ́ kí n mọ̀ yìí pé ibi tí ò dá ló bọ́ sí jù. Pàápàá ibo tiẹ̀ ló dá kígò bọ́ sí lára àgbàlagbà àtọmọdé. Ṣé bí yẹn ló fa fìníkú fọlá dìde tí mò ń dákú tí mò ń dájí látijọ́ yìí? Tó sì mọ̀ wípé kò sí ẹlòmíì lẹ́yìn Ọlọ́run ọba àfẹ́mí lẹ́yìn ìgbà tí màmá ẹ̀ ti fàyè lẹ̀ tó ti ṣaláìsí. Èmi nìkan náà ni mò ń ṣàdágbé, ni mò ń ṣàdáfà. Ọjọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́, ọjọ́ àìrí jẹ́ ọjọ́ tèpì kọ́rẹ́ pé ibi sùn ló pọ̀.
Tọkẹrẹ wà nú àwẹ̀.
Ṣé ọmọ mi yẹn náà ló yẹ kó tún wá lọ fakú fún mi? At the end of the day, wọ́n á ní ọmọ inú ọká ló ń ṣekú pọ̀ká. Ẹ wò ó, but gbogbo nǹkan ló yí padà o. Báyìí ni máa ṣe nǹkan mi kò lè yí padà títí tí ayé fi máa lọ tó tún fi máa dé. Tí n bá sí láyé mọ́ pàápàá kò wù mí kó dọ́dọ̀ ọmọ gara débi tó máa ní o máa fẹ́ sílé. Èmi ò gbà o. Lójú ayé mi mi ò gbà. Lẹ́yìn mi mi ò gbà. And mo dẹ̀ mọ̀ pé òun ṣọmọ àlè. O ò gbọ́dọ̀ fẹ́ ọmọ gara.
Láyéláyé, ẹni tó bá ní òwò òtẹ́rù, a jẹ́ pé ìwọ̀nba eléyìí tí ó fi tán alẹ́ òun ló mú o. Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà ẹ kò kù díẹ̀ o, ẹ kò kù díẹ̀ o. Irú nǹkan báwọn ṣẹlẹ̀, ẹ sì délé ẹ̀ sọ fún èmi. Tó bá jẹ́ pé èmi mọ̀ pé irú ẹ̀ ló gún yín gò ni kẹ́ni àtàrí odidi ẹyọ kan ni tí n bá egun tí mo gún tó ṣe búrúburú tí mo dá sójú egbò ìtàwí ìkọlá mọ̀ wí ọmọ gàrà àbọ̀mọ kíni.
Ojú egbò.
Tí yín wò bá tó gan, tí bá tún fi atagúngún tí bá fi gba ìṣẹ́jú mélòó ni.
Ọ̀nkú, ẹ fi yọlẹ̀, ẹ fi yọlẹ̀. Ìgbà tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹ̀yin ò ṣe ṣe ń gbà yẹn. Ṣé bá jogún ọdọ hospital ni?
Wọ́n sọ fún mi pé ojú ìgò ni accident náà láwọn ni, èmi àwọn mọ̀ pé ojú ìgò ni. Bó sì ṣe wàyí náà, ọjọ́ ò tí ì lọ o. Ẹ kàn bá mi wá ta súyà tí n bá ní tàtà sí pé.
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, please. Bọ̀dá mi, please. Bọ̀dá mi, please.
Ó dà.
Daddy, I'm sorry. Torí mi tẹ mi mọ nǹkan tí mo fẹ́ sọ. Mi mọ̀ pé nǹkan tó le tó báyìí ní like.
Ó lọ fà, ó lọ fà.
Mi mọ̀ pé ó ti balẹ̀ jẹ́ tó báyìí. I'm truly sorry, Daddy.
It's okay. It's all right. It's all right.
Ìwé mímọ́ sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé ọjọ́ tí o bá dẹ́kun àti bànìyàn jẹ́, Ọjọ́ náà la ó bá ọjà kanlẹ̀. I just have to do this. Hello, Ẹniìtàn. Ṣáà ní sùúrù. Ṣorí mo realize pé bí Ọlọ́run bá ṣe kọ ìrìn àjò ẹ̀dá láyé lẹ̀dá ṣe máa rìn. Ìyẹn ló wá jẹ́ kó yé mi gbangba pé alábàárìn lásán ni èmi àti ẹ jẹ́.
Báyọ̀wá.
Bóyá wọn bá nǹkan tí Ọlọ́run fẹ́ ká jọ ṣe fúnra wa láti ṣe níwọ̀nba àgbà tí a jọ fi pàdé nínú ìrìn àjò.
Báyọ̀wá, mi understand what I'm saying.
My documents are ready. I'm flying my daddy out of the country. Mi ò dẹ̀ sure pé a máa tún padà ríra mọ́, kò kí n ṣe tí kú, kò kí n ṣe tán. I'm sorry. I'm sorry I have to end this relationship here.
Báyọ̀wá, please don't.
Nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ìwọ àti dádì mi yẹn, ó jẹ́ nǹkan tó lágbára gan. Mi ò dẹ̀ sure pé mo lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu. I wish you best of luck. Please make sure you live a good life for yourself. Ojú àtúnrárí òwe àkàlàmàgbò. I'm sorry. I'm sorry.
Ọmọ gara ti ẹ̀pọ̀ òwe. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé o. Nígbà mìíràn, nígbà mìíràn, ìfẹ́ máa sọ ní dọ̀dẹ̀. Nígbà mìíràn, ìfẹ́ máa sọ lọ́gbọ́n dòmùgọ̀. Mo fẹ́ fi ẹ́ ṣáá ni tó máa bá mi lọ, tó máa bá mi débẹ̀ o. Tó máa fi fẹ́ bá mi lò ó. Kí fífẹ́ bá ẹ lò ó. Akèrègbè fẹ́mi tó bẹ nínú ọkàn rẹ, má ṣe jẹ́ kó fọ́ o. Ọmọ o, ọmọ, ọmọ gara yeyeye. Ọmọ o, ọmọ.
Ọmọ gara tiẹ̀ pọ̀, tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ọmọ gara, let's go back to the street.
Ọmọ gara gara ló gara kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé o. Nígbà mìíràn, nígbà mìíràn, ìfẹ́ máa sọ ní dọ̀dẹ̀. Nígbà mìíràn, ìfẹ́ máa sọ lọ́gbọ́n dòmùgọ̀. Mo fẹ́ fi ẹ́ ṣáá ni tó máa bá mi lọ, tó máa bá mi débẹ̀ o. Tó máa fi fẹ́ bá mi lò ó. Kí fífẹ́ bá ẹ lò ó. Akèrègbè fẹ́mi tó bẹ nínú ọkàn rẹ, má ṣe jẹ́ kó fọ́ o. Ọmọ o, ọmọ, ọmọ gara yeyeye.